I just dey manage. Na the gist of Iyabo Ojo and a Very Dark Man, Lizzy Anjorin. Na I carry come for una. Because this Iyabo Ojo matter, e break my heart. You understand? The thing, I just dey take God dey beg Very Dark Man. Make him, anyway, Very Dark Man he's a very wise person. You understand? As he come talk say he wan stop, as he dey talk say he wan stop, I just beg am make e no stop. Anyway, e get reason why e take talk say e wan stop. So I no go fit, but e be like say dem go dey beg am for back, make e no stop. You understand? Even though say we don see say we don know the hand wey e dey inside. Many people, you see me, I come out for my chat one day, I come talk am. I come talk am o, say I see Mohbad. I come begin dey put salt, dey sprinkle salt and water, dey on insect for house because I no wan see am again. I no come fit dey sleep. You understand? So that period, I come stop to talk about am. If I just talk, dem go just dey give my Facebook, dem go give am strike. Dem go dey report me. Ah, man, wetin these people do, eh? This Iyabo Ojo fans, wetin dem do, eh? And Wunmi, ah, Wunmi, ah. Well, make I play Lizzy Anjorin for now.
So kí n tó reshare, then kí n tó wá fully. Mo rí a lot of people tó sọ pé, "Ah, Very Dark Man, don't do this, don't do that." I want you to realize something, and I want you to know this. Very Dark Man is a very smart guy. And one terrible thing about Iyabo Ojo is that Iyabo Ojo, she's a kind of person that derives joy in destroying people.
I swear.
Not just pulling people down.
Ah, before I no believe you na. Before I no dey believe you.
Iyabo Ojo can never stop. She will continue coming, except she doesn't see existence of Very Dark Man again. And something that really baffled me about people is this. With the video Iyabo Ojo's boyfriend did, the person in that video and the way that Daddy Freeze handled that matter. You know Daddy Freeze is a very blunt person, very blunt man. I know how Daddy Freeze handled the Christian words. I know how he handled them. But you see, watching that video on Daddy Freeze and watching Iyabo Ojo's boyfriend, watching Daddy Showkey, you see, everything they are doing on that platform, everything Iyabo Ojo is doing, it's quite unfortunate that if you are to ask me that Lizzie, Chief Mrs. Lizzy Anjorin, what is your own point of view in this matter? Oh, let me tell you my heart. I realize that a lot of people eat from these donations. A lot of people will respect in the society. Some of them owns these terrorist blogs. You see, this issue of Iyabo Ojo, it gives me clearer picture that whatever you want to do in life, I'm begging everybody to please escape poverty. In whatever you want to do, try and escape poverty. The lives of the poor ones are not safe. Not in the hand of the government, but in the hands of the fellow poor ones. It's quite unfortunate that Iyabo Ojo is not even successful. Iyabo Ojo is not Otedola.
She's not Dangote. She's not Lizzy Anjorin. She's not successful at all. If a lot of promising children can be bullied, lied upon, destroyed in the hand of the likes of Iyabo Ojo, and after 2, 3, 4 years, when some people are now speaking up, we now realize that some people we expect to speak sense are now the ones saying, "Please, Very Dark Man, very dark." Definitely, the lives of the poor ones are not safe in the hand of the poor ones. I am coming to analyze Iyabo Ojo's boyfriend show line by line. Trust me, no retreat, no surrender. I'm coming to analyze it, but I was just disappointed because I know that Daddy Freeze to be a very straightforward person, but I realized that everybody that come in contact with Iyabo Ojo becomes something else. I don't want to call them names because they did not come for me. I didn't mean they come for me now. Unlike Iyabo Ojo's boyfriend, Iyabo Ojo, and I won't treat him that way, but I will analyze his show line by line. And concerning Iyabo Ojo,
I'm happy.
I will not let Iyabo Ojo's case slide because Iyabo Ojo is extremely dangerous to the society. Iyabo Ojo is extremely dangerous to the community. She doesn't feel remorseful. And there's something I want you guys to know. Something is fishy. Something is fishy.
No be small.
If a whole grown man like Iyabo Ojo boyfriend can come online and be looking for peace in a situation whereby he was the one that instigated this case initially. Sorry, guys. Sorry, guys. Sorry for this thing. I'm coming back to analyze Iyabo Ojo's boyfriend. Since Iyabo Ojo put her dirty, filthy mouth in my husband's matter, of course, I will enter the boyfriend's matter very well. I will do the critical forensic analysis on the matter. Ah, máa pa ọrùn mi ò máa gbọ́dọ̀ yọ bọ́kẹ́. Ah, ah. You don't understand. I'm coming back. But what baffles me is this. For Iyabo Ojo's boyfriend to have come online to be defending Iyabo Ojo.
Thing tire me o.
I want you guys to use your brain. Something is fishy.
Something is fishy.
Very Dark Man chat is not disappointing. You don't know Very Dark Man. You all don't know Very Dark Man.
Something is fishy.
And may God preserve that boy.
Amen.
May God give that boy long life.
Amen.
That boy is an asset in this country. You don't even know him. You know Very Dark Man is April 9. Why? Lizzy Anjorin is April 4. You don't know. You see, Very Dark Man is not a troublemaker. But if you give trouble, he will give you double.
He will give you double.
Am I communicating?
Yes.
What Very Dark Man wants is this.
Yeah.
Iyabo stay on your lane, but Iyabo Ojo will not stay on her lane.
You no dey gree o.
She will never.
You no dey gree.
She's Destined to be perish. She will never. She's a kind of person that she's nobody and she wants to live large. You don't understand? Let me tell you something. I told you the last time you guys said, "Ah, Very Dark Man disappointed us. Ah, she has seen Iyabo. They've said," I said, "Watch. Watch." You see, me, if I dey follow one person, I dey follow the person. If I no dey follow you, I no dey follow you. And when I start something, I go finish am. That is why I no dey look for trouble. If I start, I no go, I go finish am. If I start, I go finish am. I no dey stop. I no go start wetin I no go finish. So if I start, I go finish am. No be say I no go finish am. I go finish am. But along the line, if you see me, when Iyabo Ojo dey mention my name, when Iyabo Ojo dey bully me, bully my children, wetin I do? I do like this. When Gistlover dey bully me, bully my children, dey post my children picture, I know Iyabo Ojo get strong connection with Gistlover. But I have to wait. I have to wait. Don't forget that Very Dark Man has not mentioned people in that group. He has not even gotten to my own side. But Very Dark Man said something in his live chat now, which breaks my heart further. Because when Iyabo Ojo was doing that thing to Baba Mohbad, I was the only person defending that man. I mean speakers.
Na wow.
We have a lot of speakers on TikTok, but some of them at the point they turned their back to Baba Mohbad and they set him up. They brought his voice note. They did everything, and a lot of people abandoned him. I have everybody that close to me abandoned Baba Mohbad. And someone very close to me was like, "Liz, if you want to continue defending Baba Mohbad, then cut me out as a friend." I just blocked that person. Since that, I just blocked that person because before I blocked that person, after she said that thing, I off that phone. And after some hours, I called that person back. I said, "So you believe what they said about Baba Mohbad?" He said, "Eh, that man is after money. He's wearing his son's shirt. He's using his son to collect money. Is this, is that, is that." I said, "Are you done?" He said, "Yes."
Eh.
I said, "Do you know that my mother hustled to brought me up?"
Wetin Baba Mohbad no say?
He said, "Eh, Lizzie, you cannot understand, blah, blah." I said, "Come." I said, "As from today, I am not going to talk to you for the rest of my life. And never, ever in your life call my number." He said, "Eh, eh, eh, eh." I said, "Come. I just have to call you back to let you know that in future, you will realize that you failed. As a mother, you failed. As a citizen, you failed. As a child, you failed. As a mother, you failed." I just said some things and I off the phone. And when Very Dark Man brought this chat, I saw missed call of that same person. And believe me, I'm not going to pick her phone.
No pick am.
For the rest of that is one thing about me.
No pick am. They be
I can give you long rope, but when I sense the fact that you are a betrayer, I will never move on with you again.
They're too wicked.
It breaks my heart that when I was telling people that Iyabo Ojo has WhatsApp group, Iyabo Ojo pushed narratives, Iyabo Ojo did a lot of dirty things. Iyabo Ojo is after people's life. You know, people could not understand me. And they watched that helpless Baba Mohbad suffered. They bullied him. He lost a precious son. How many of you watching me pray to have a son like Mohbad, a promising boy?
I lost my son
He lost that boy. And Iyabo Ojo turned everything against this man. Iyabo, everybody that wants to support you, let them support you. We will be here. A máa wò gbẹ̀yìn gbogbo yín.
I hear people dey support am na. People wey no make sense.
A máa wò Ìyábọ̀, gbogbo àwọn tó rí nǹkan tó ṣe fún bàbá Mohbad. A máa wò gbẹ̀yìn yín.
And they still dey support you.
Gbogbo àwọn tó support nǹkan tó ṣe fún Naira Marley. A máa wò gbẹ̀yìn yín tọmọtọmọ yín. Gbogbo àwọn tó support nǹkan tó ṣe. Irú Ìjẹ̀ṣà ń sìn. Ìjẹ̀ṣà ò sọ̀rọ̀. Bọ̀ Ìyábọ̀. Ah, tó ń bá fẹ́ rán Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, ó yẹ kó jẹ́ láti ọ̀dọ̀ aráàta. And there is one terrible things around you, Iyabo. Around you, not about you alone. Iyabo, when you are lying against people, everybody around you join you.
I no know why o. Iyabo dey ah yeah yeah yeah. Wetin dey happen? Okay. Abeg make I no vex. I wan put am for speaker.
To bring people down. So definitely you all eat from that donation money. You all eat from that tears money.
Ah, Toto DK.
That man that came to defend you yesterday, Iyabo, if you are not the one feeding that man, if that man hands are clean, allegedly, from Mohbad's death, that man, not even an Igbo man, will never come online to say that. Not Igbo man.
Say make peace reign.
Not even Yoruba. Even if you are the one feeding that man, if that man hands are clean, Iyabo, that man would have stopped you from day one. It's quite unfortunate that people forgot the fact that it was that man that pushed that narrative.
Ah!
Amen, Princess Mojirire. It was that man that pushed that. I'm coming to bring his show line by line.
Yes.
Iyabo, I was on my own, jeje, jeje. You came for me. You put your mouth in my family, and that man cannot stop you. Go and watch me. You will never see me putting my mouth in matter that doesn't concern me. Because if I dare do it, I won't sleep that day. My husband will sit you down. My husband will let you know the legal consequence. And my husband will go deeper in the spiritual consequence. And the first thing my husband will ask you is, ṣé o mọ̀ pé o lọ́mọ?
Lizzy.
Ẹni tó ń bú tó lọ bá wọn bú yẹn, ṣé o mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀? The kind of talk wey my husband go tell you, you no go sleep. The same thing my mother. The same thing my mother. My husband is like the male fashion of my mom. My husband will tell you nǹkan tó ṣe yìí. When Egbin died, you remember I was the one that was fighting for Egbin, that ẹ̀yin Christian, why tẹ́ ṣe máa bú Egbin? When that man came for me, my husband said, Christian ni wọ́n, Mùsùlùmí ni ẹ́. Ó ti ṣe títọ́ Ọlọ́run lára Egbin, jẹ́ kán lọ máa yanjú ìtókù. Ah, mo ní yes, ọkọ mi ní mi ì fẹ́ gbọ́ nǹkan kan mọ́. Mi ì fẹ́ gbọ́ nǹkan kan mọ́. Ẹ má gbàgbé pé máa yẹn ti kọ́kọ́ wá fún mi o. Ìyẹn máa yẹn ó ti kọ́kọ́ wá fún mi. Ọkọ mi ní tó bá fẹ́ lọ fún lórí ọ̀rọ̀ títí ẹ, lọ fún ọ̀rọ̀ títí ẹ nìyẹn. But lórí ọ̀rọ̀ Egbin, wà careful, wà careful. Egbin ní ẹbí títí ẹ, ó ní ará. Let them come out and defend her. I said even the family are fighting. My husband, you've done your own. At least you've cleared her name. Òun náà dẹ̀ ti dòkú ọ̀run, á ṣàdúrà fún ẹ. Á ṣàdúrà fún gbogbo ìrìn àjò ẹ. Torí oore téèyàn bá ṣe fókú ọ̀run, òkú ọ̀run máa mọ̀ọ́re. Bọ̀ yìí tó ṣe yẹn, ó ti tó. And I have to quit. Just imagine me kí wá ní mo fẹ́ lọ fi òkú Mohbad sí WhatsApp group. My husband have access to my phone. My husband check my phone. I have access to my husband's phone. He do check my phone. You don't understand? I'm just telling you this. Ṣé rò pé ọkọ mi ò lè, you think my husband cannot reply Iyabo Ojo? My husband can reply Iyabo Ojo because Iyabo Ojo invaded our privacy. But I told him, I said, "You know what? Let me be in the war front. You just don't worry." You don't understand? But you, Iyabo Ojo's boyfriend, your appearance, in fact, Daddy Freeze that I know, that used to be truthful, Daddy Freeze has turned to something else. You know, you all know Daddy Showkey now. You all remember. Daddy Showkey came to my next house, which happens to be my friend. So immediately my friend told me, my neighbor told me, I came out, I greeted Daddy Showkey. Daddy Showkey came to my place. We had fun, we played together. We were many. We even played Ludo. Immediately, Iyabo Ojo saw that video. You remember Daddy Showkey later come and throw up to me. I decide not to reply him. You all remember? Kindly know.
You all remember that the show. If you realize something, if you realize, if Lizzy Anjorin are with some people, you will never see those people becoming demon. The moment Iyabo Ojo hijack them to her side, Iyabo Ojo will now push them. Iyabo Ojo will push them to become subject of ridicule. How many people notice this thing? Iyabo Ojo always, if people are on my side, you can never see me having issue with people and turn people around me to subject of ridicule. Iyabo Ojo knows how to go and contact them, push them out. Imagine, by the time I will analyze Iyabo Ojo's boyfriend video, you don't understand? Everybody, everybody, everybody brains will open. Wow. You all remember Daddy Showkey? You all remember now that we're playing Ludo. We were there. The day I was with Daddy Showkey,
Daddy Showkey throw salt to Iyabo Ojo? Did Daddy Showkey throw salt to anybody? Did Daddy Showkey now becomes a subject of ridicule? But you realize that everybody around Iyabo Ojo, she subjects them to become subject of ridicule. And Iyabo Ojo's boyfriend, as a man,
Success is not meant the failed ones.
Na my husband dem bully pass. And you watch your girlfriend bullying my husband. And for the fact that you even provide materials for them to subject my husband to public ridicule.
If you look at what Iyabo
I will analyze your own show too, line by line.
If you look at what Iyabo
You go go court, you go go station, you go go anywhere. I dey here. I have my evidence. You don't understand? I remember the role you played as a man. I'm talking to you, Iyabo Ojo's boyfriend. I remember the role you played as a man. You even betray your fellow man. You become subject of, don't let me say it. Don't let me say it. But guys, watch Very Dark Man. Very Dark Man is not a regular Nigerian guy. Very Dark Man is not a Yoruba guy. Very Dark Man is a product of zero to hero. He will deliver. Believe me, he will deliver. When Iyabo Ojo was bragging, mention my name.
Very, very clear that
I look like a coward to you guys then, abi? You guys was like, ah, why you know, tó bá bí ẹ̀dá, mention her name. Look at giving Iyabo Ojo 2.5 years straight without saying anything. Never ever underestimate people. People tó máa mind business wọn bí Lizzy Anjorin. In likes of a Very Dark Man, Iyabo Ojo will continue attacking Very Dark Man because those Iyabo Ojo trained to become a demon, these people are still there. Even Iyabo Ojo said she's not doing anymore. These people will continue attacking Iyabo Ojo's perceived enemy, even when you did not offend Iyabo Ojo. And when they come, Iyabo Ojo will suffer it. And Iyabo Ojo has trained them with multiple personalities. Iyabo Ojo has trained them to become evil. When I was telling you that they have police that works for them, they have this that works for them, you people thought I was joking. In fact, Iyabo Ojo said her children are mad, not me. You remember? They were even saying Iyabo Ojo is depressed. They were saying Iyabo Ojo has mental issue, of which it was her mother that battle mental problem at psychiatric hospital for 30 years. And do you know why Iyabo Ojo cannot capture me the way he rubbish other people's profiles? Do you know why? Because I've been stable. I will never in my life ever root for Iyabo Ojo. Never. If I think about those Iyabo Ojo have destroyed, if I remember how these people, how they've been crying day and night. Do you know how many days Baba Ijesha will be crying where he was or where he is? Do you know how many times Naira Marley will be crying? Issue of drugs. Ask Iyabo Ojo that who was the first person that labeled my enemy as drug baron? Me that I don't drink, I don't have friends. Iyabo Ojo that used to go to clubs. Imagine Iyabo Ojo and her friend Gistlover, abi her family, I don't know. Imagine Iyabo Ojo and Gistlover tagging Lizzy Anjorin that doesn't go to party, Lizzy Anjorin that doesn't smoke, Lizzy Anjorin that doesn't drink, Lizzy Anjorin that doesn't even engage in rubbish, Lizzy Anjorin that mind her business. Imagine Iyabo Ojo and Gistlover tagging me as drug baron. Until when I analyze it to people that come, this is how to know people that are into drug, people that pack friends, people that go to nightclub, people that loves being around some people, most especially people that love party, people that doesn't miss party. Those are the people that are likely to engage in drug business.
I have to tell them. I said, I sell clothes, I sell land. People that sell pepper soup, people that sell wines, people that do all this odd job, those are the people that may likely go into drugs. So apparently, this lover that accusing me of drug, she's the one doing drugs. Papa. You don't understand? So this lover that was doing drugs now accusing me of doing drugs. You realize that mental issue that happens to Gistlover and Iyabo Ojo and Iyabo Ojo's mother is the same thing Iyabo Ojo will be using to cut down a target in the society. How many people, how many notice that? Depression is Iyabo Ojo that is depressed. Is Iyabo Ojo that does not have rest of mind because she's lazy.
Ah, no get
she cannot work and she's broke and she need to go and look for material to bring people down to get donation.
I swear.
So guys, see you soon.
Jesus.
I'm going to analyze that Iyabo Ojo's boyfriend show line by line. Since Iyabo Ojo's mentioned my husband, Iyabo Ojo came for my husband, Iyabo Ojo bullied my husband, and she bullied my children. So it's going to be eye for eye. You know, but it's going to be forensic critical analysis. I'm going to bring the old video with the new video.
Forensic.
You don't understand? We're going to analyze everything.
Oh, Misa.
So, but for Very Dark Man, I don't want you guys to be saying, "Hey, Very Dark Man, he compromised, he does this." Very, Very Dark Man is a guy that will never run out of material because he knows when to stop.
Like this video, make una like am.
He know when to answer. Lizzy Anjorin when to answer. Lizzy Anjorin knows when to answer. Even if you, ah, tó bá bí ìyá ẹ̀dá, tó bá bí pọ̀rí ìyá ẹ̀dá, tó bá bí babaláku bàbá ẹ̀dá, tó bá bí pọ̀rí mama. I only replied when the time comes. I don't fall for cheap rubbish.
Like the video, my people.
You don't understand? So I speak up at the right time. I don't speak if I don't want to speak up, I won't speak up.
Yes.
You understand? Just be watching.
Yeah.
You know that if not for Lizzy Anjorin, if not for Lizzy Anjorin, Very Dark Man may keep the secret and be watching you guys. And one thing I appreciate about Very Dark Man, he was looking at appropriate time to drop his evidence. He would have dropped that evidence for a very long time, but because he's a very smart guy, he knows that Iyabo Ojo will manipulate it.
Very smart.
Imagine Iyabo Ojo saying, "A ti bímọ o." Tí wọn ò dẹ̀ bímọ.
And they no born.
Becoming a grandma just because Iyabo Ojo doing something behind to now destroy Naira Marley and Sam Larry.
Yeah. Na wow. And e no born. Jesus Christ.
If you know what Iyabo Ojo is doing behind, if you know what Iyabo Ojo, that's I pity those of you defending Iyabo Ojo.
I was defending.
Did you know that when Naira Marley and Sam Larry brought Iyabo Ojo to Abuja,
Hey.
they asked Iyabo Ojo to do the needful. But instead of Iyabo Ojo to do the needful, do you know that Iyabo Ojo went behind to go and sue Sam Larry and Naira Marley?
Ah.
And if she succeed, Naira Marley will need to pay Iyabo Ojo. And Naira Marley will bear the murderer for the rest of his life, legally, and it will be in his record.
Jesus.
How can you, Iyabo Ojo, how can you claim to be a mother and do that to ọmọlàkejì ẹ?
Jesus.
How can you, Iyabo Ojo, how could, see, guys, you don't know what Iyabo Ojo is doing. People should just be watching. Listen, after that boy brought him here, after Naira Marley and Sam Larry brought Iyabo Ojo here, Iyabo Ojo cried, he confessed. Shey you understand? In fact, he mentioned those they work together. And they were begging Naira Marley, begging Sam Larry. They now said, oh, Iyabo Ojo should go. Iyabo Ojo said he will go, she will go online to go and do the needful. Immediately they spare Iyabo Ojo to go to Lagos to go and do the needful. First thing, Iyabo Ojo went to go and burnt one chair, one table. After that, Iyabo Ojo sent letter to herself, allegedly, and signed it. Do you know what Iyabo, and do you know that everything Iyabo Ojo was doing, she now gather everything to go and get another court document against Naira Marley and Sam Larry. Iyabo Ojo, if I'm lying, come out. Your receipt dey here. You know say me, I never start to dey put receipt. Na only Very Dark Man dey face you now. Na only Very Dark Man dey face you with. I never come with receipt. The day I saw Iyabo Ojo, he Of her to come online. Oh, there is a mistake. Very Dark Man, whatever, whatever, whatever. Kindly let this please. You know, Iyabo Ojo gather all those chair wey dem burn, all those letter. Iyabo Ojo gather am. Go obtain another court document against Naira Marley and Sam Larry.
Say dem wan burn the house.
See, the evil, the evil, evil is better pass Iyabo.
Christ.
I've never seen that type.
I believe you.
Do you know that? Okay, I saw it on BJ's post that Iyabo and Mohbad's wife, they took Naira Marley to court to collect, allegedly, this one I no dey there, to collect Mohbad royalty.
Yes.
Imagine. They now said, Naira Marley said he cannot give Iyabo Ojo and the wife royalty.
Yes.
Because when the guy is coming to sign with him, he did not come with the wife.
He come with the father.
That he would rather give the royalty to the father. The same month, Iyabo Ojo took Mr. Lawal to court and Fola. The same Iyabo Ojo took Fola and as Iyabo Ojo and Fola took Mr. Lawal to court that Mr. Lawal should be paying Fola food money.
The children, not be Fola.
When we got there, our lawyer now tendered documents that clearly shows that none of the four children belongs to us.
Lizzie, na lie.
Tell me, how do we want to forgive or let go?
Lizzie,
The fear now is who is the next target of Iyabo Ojo?
I no wan talk about you and Lola.
Don't forget that Lizzy Anjorin survived.
Lizzie, abeg. I love you.
Because I'm successful.
I don't want not talk about Lola and yourself.
Naira Marley, of course, Naira Marley crumbled. Though the guy is still alive and is still young.
Children.
But Iyabo Ojo is doing worse.
Lizzie.
Worse beyond what we can explain to you online.
Lizzie, you are my friend.
Do you know that every court case, of course, you will spend not less than 20, 30 million naira.
Two children. You understand? Lizzie, I don't want to hear that.
Imagine Iyabo Ojo carrying the Mohbad wife along with herself to sue Naira Marley.
Chai. Iyabo Ojo na thief. Hey.
When Mohbad father is still much alive.
Hey. Hey. I felt to. Hey.
You don't understand? And we, some of us are still in court.
Now wow.
You don't understand? So we cannot keep quiet.
No, we no go. Eh, keep quiet, ke.
Shey you understand?
Keep quiet.
We are still in court. We are still in court.
That's what life be.
We are still in court.
Hey.
Another one is about to break again.
Eh?
We are still in court.
Hey,
If we win one, and Iyabo Ojo is one, the one that even worse passes that boyfriend. It's like they were doing it like a business and sharing the money.
Hey.
Ṣé rí pé olórí burúkú lélẹ̀? Ó ní, "Why are you bringing two heads together?" Ṣé rí olórí burúkú?
Which head?
Èmi victim lèmi ń put orí èèyàn méjì papọ̀. Èmi victim Ìyábọ̀ Òjó ni mò ń put orí èèyàn. So àtijọ́ ọjọ́ yìí tí mo dákẹ́, ẹ mọ̀ pé àwọn kan wà lọ́wọ́ mi ni mo ṣe dákẹ́. You know understand? So this is not right time for us to keep quiet. Iyabo Ojo has bite more than what she can chew. Iyabo Ojo has sent a lot of people to take us to court. People with her, ni o. Iyabo Ojo and some people. Shey you understand? They've taken Naira Marley to many courts and Sam Larry to many courts. She has taken me too and some people to court.
Again?
So, and the court is still ongoing. And this is the only weapon we have. Ẹ fún mi ní 1 minute, ẹ jọ̀ọ́.
Ah.
Speaking up is only antidote. Speaking up is only antidote. So allow us to continue to speak up. So see you guys soon. We meet.
My correct people.
Did what Iyabo Ojo had, you know, planned ahead for me.
Ah, when am I interviewing Wunmi?
Iyabo Ojo must have planned that thing like a month or 2 weeks ago.
Yes, sir. Does Wunmi look like she will come for the interview if I tell her?
Iyabo Ojo did not know that God is coming to disgrace her.
Hey!
Woefully.
Na wow, my people, I dey put am for speaker make una dey hear well well. Talk.
What did Iyabo Ojo push into society yesterday? She lied that her daughter gave birth and they need to use my name for donations again.
Ah, your name ke?
You remember that since few days ago, they've been doing their rubbish.
Like the video, my people.
The Akim Befuro here started it.
And one guy. No, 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 rice. No, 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 rice. You don't understand? Let me play this one for you to see how Iyabo Ojo push narrative to wreck and ruin people life for no reason. And one terrible things about Iyabo Ojo is she lies a lot.
Ah!
She always push fake narratives to group a lot of people, to manipulate them against you.
Ah, if you see the way Baba Ijesha
If you don't have a grounded God, Iyabo Ojo will destroy everything you've worked for.
like her. After like her again o. As Mohbad die.
Iyabo Ojo is a terrible human being.
I know say na lie. She dey lie.
I don't blame her. I blame the government.
Jesus.
But one thing that I know is that very soon the government will eat their own breakfast in the hands of Iyabo Ojo.
They go eat am true true.
Let me play this for you. You all know this guy during Idumota case. During his Idumota case, this guy came online and mocked me.
Which guy again?
The guy I'm about to show you is into another WhatsApp group with Iyabo Ojo.
Ah.
You will realize that Idumota case, this guy took part in Idumota case.
So kí n tó rí share.
And Iyabo Ojo has already pre-planned them for yesterday. Just because Iyabo Ojo wants the whole world to see me as a bad person. Despite the fact that I don't make friends, I do my business, I dance to, it's okay, man. I dance to promote my business.
So kí n tó rí share.
You don't understand? Iyabo Ojo had planned for yesterday. This is how Iyabo Ojo operates. I want you to look at this guy. Look at this guy. You all remember this guy? This guy is supposed to be a comedian. Abi? An average entertainer in the society. The worst thing you could do to yourself is by joining the likes of Iyabo Ojo to bully an innocent person. If this guy care about his own career, if this guy wants to go far in his life, if this guy is planning to be successful in his life, I don't expect this guy to be working for Iyabo Ojo. This guy here. Look at him, a grown-up boy. Ọmọ tó jẹ́ pọ́jọ́ tí ìyá àti bàbá ẹ̀ bí wọ́n ní kílẹ̀ bí wọ́n lọ́kùnrin làwọn bí. During Idumota, this guy came and mocked me with Idumota case. One thing this guy don't realize is that he will definitely lose a lot of people. And the type of people he will lose in the society are successful people. No successful people will ever have confidence in this guy anymore. Let's see how Iyabo Ojo used this guy against me yesterday. And let's see how God disgraced Iyabo Ojo and this guy together. Let's see. Let's watch this together. Ó ti bọ́ síbòmí. Ó ti bọ́ síbòmí. Let's see how God disgraced this guy and Iyabo Ojo. Let's see. See.
Àbímọ láti Tanzania, a kú ewu ọmọ. Àná wa Juma Jux yóò dàrú ẹ̀ rárá. Pápá wọn ti lọ wáyé àti bímọ o. Àbímọ o. Orí Àǹtí Lizzy tó ti gbóná wá. Orí Àǹtí Lizzy ti gbóná wá. Ó ti gbó.
Kí ló kàn mí? Kí ló dé tí orí Lizzy ṣe fẹ́ gbóná? Nítorí pé ọmọ Ìyábọ̀ Òjó tí ò níṣẹ́ lọ́wọ́, Ìyábọ̀ Òjó tí yẹ ẹ̀yà wèrè for 30 years, Ìyábọ̀ Òjó tó ń ba yé àwọn èèyàn jẹ́ gba donation. Kí ló dé tẹ́ ẹ ṣe rò pé orí Lizzy ló fẹ́ gbóná? This is how Ìyábọ̀ Òjó has ruined a lot of people. This is how Ìyábọ̀ Òjó has ruined a lot of glorious children in this society. Ìyábọ̀ Òjó is a cancer to this society. Just give me an example of another human being that acted like Iyabo Ojo in our society. Just because Iyabo Ojo wanted to get donation yesterday. See how Iyabo Ojo has disseminated what to say into this their own group.
She's into another group, another WhatsApp group with this thing. A lot of people have been giving birth. They don't need to mention anybody's name. But because Iyabo Ojo focus on that donation and Iyabo Ojo is ready to sacrifice anybody for that donation. I've been saying this for a very long time. You don't understand? These people here, not that they like problem. You don't understand? Not that they like problem. Probably maybe his nudity is with Gistlover. I don't know. Because how can a grown-up boy, Àǹtí Lizzy tó ń pariwo, ṣe bó ní ìyá títí ẹ tí bá wá wá fún ìyá ẹ nísìnyí, wàá wá máa sunkún. Ṣé o mọṣẹ́ tí Lizzy ń bù ẹ́? Ṣé o mọ àwọn tó ń ṣàdúrà fún Lizzy? Bó ṣe ń pariwo Lizzy, o mọ̀ kó ti tán nínú ayé, ò lè tàn mọ́, torí àdàbí tó ẹ pè mí ni mo kọ́kọ́ wá fún ẹ, àdàbí tó ẹ pé mo kọ́kọ́ wá fún Ìyábọ̀ Òjó, àdàbí tó ẹ pé òtítọ́ ni Ìyábọ̀ Òjó ń gbélé yín lọ́wọ́ tẹ́ fi ń bully àwọn èèyàn. Guys, you all just listening to Very Dark Man. You don't know what that guy is going through. For the fact that Very Dark Man nudity was posted on Gistlover is a life trauma. Is a life trauma. What Naira Marley, you know what Naira Marley went through through Iyabo Ojo, it is a life trauma. Idumota 91,000 naira, 1 billion naira lawsuit and Ilorin. These are life trauma to Iyabo Ojo's clients or Iyabo Ojo's victim. Iyabo Ojo's case is not case where you can forgive her. Nobody is forgiving Iyabo Ojo. Iyabo Ojo will give an account of everything she has done to people for donations. Have I ever in my life put my mouth into this guy case? Have I ever in my life? Bá mi pe Ọlá kó bá mi ṣàdúrà, kó bá mi block àwọn olórí burúkú yẹn. Àwọn tó ti gbé ọmọ sínú ọdún yìí, bá mi bí Ọlá kó bá mi block wọn. Look at this guy here. He was the first person to mock me about Idumota case. This guy. Apparently, this guy is working for Iyabo Ojo and Gistlover. So the narrative Iyabo Ojo wanted to push out yesterday is ọmọ òun ti bímọ o, orí Lizzy ti gbóná. Lizzy tó níṣẹ́ lọ́wọ́, Lizzy tó ṣoríire, Lizzy tó employ èèyàn, orí Lizzy wá fẹ́ gbóná sí ọmọ Ìyábọ̀ tí kò ṣoríire. Ìyábọ̀ Òjó, how did you sleep lying against people that doesn't even know your existence? Ìyábọ̀ Òjó, how did you sleep creating lies to pull down people's children? Lizzy Anjorin is someone's child. Naira Marley is someone's son. Very Dark Man is someone's son. Ìyábọ̀ Òjó, you never believe God will disgrace you yesterday. I didn't talk to Very Dark Man. I don't know Very Dark Man. I don't have contact. If I have contact, if I do talk to a Very Dark Man, his lawyer will knows. You don't understand? Look at what Iyabo Ojo planned for Lizzy Anjorin. This is what Iyabo Ojo disseminated into their own WhatsApp group yesterday. The question is, you are praying on your own children. Did you ever pray for your children to meet in likes of Iyabo Ojo? Wá bá mi ló wà kiri. Ṣọlá, no, fún ní volume. Kẹ́ ẹ máa wo lórí burúkú Ìyábọ̀ Òjó tí ò ní jèrè gbogbo ọmọ ẹ̀. Kẹ́ ẹ máa wo Ìyábọ̀ Òjó tó máa mọ sàárè gbogbo ọmọ ẹ̀. Kẹ́ ẹ máa wo orí burúkú tó ń ṣe. Kí ni ìyàtọ̀ Ìyábọ̀ Òjó àti Gistlover? You will be on your own, doing your own jẹ́jẹ́jẹ́jẹ́. Ìyábọ̀ Òjó will go and disseminate information against you just to ruin you. Pé ọlá náà sórí pé kí ló sọ? Ẹ gbọ́ mi, look at this boy now. Okay, ọmọ Ìyábọ̀ Òjó bímọ, báwo ló ṣe kan Lizzy Anjorin? But you all need to mention Lizzy Anjorin because you all want donations. And guess what? Ìyábọ̀ Òjó has been doing this thing for a very long time. You don't understand? This is how Iyabo Ojo has been Destroying people with lies. WhatsApp group. She has many WhatsApp group destroying innocent people. Ìyábọ̀ Òjó, wo bí Ọlọ́run ṣe bà títì ẹ jẹ́. Bọ̀bọ́ yìí nísìnyí, bọ̀bọ́ yìí, ọmọ tó yẹ káwọn òbí ẹ̀ máa retí ògo ẹni. Ìyábọ̀ Òjó, between you and I, Lizzy Anjorin tí bọ̀bọ́ ìforí sọ, ṣó lè survive ẹ̀ spiritually? Ó dẹ̀ bí títí ó fẹ́ rí wò, ó dẹ̀ lọ employ àwọn ọmọ ọlọ́mọ, wọ́n dẹ̀ ń bẹ́ ìṣòrí burúkú pẹ̀lú àwọn ọmọ ẹ tó máa mọ sàárè wọn. Can I tell you something? The worst thing you could do to yourself, to your destiny, the worst thing you could do to the worst thing you can do to your destiny is to go and join Iyabo Ojo to do evil against innocent people. Of which you don't know that Iyabo Ojo do that to people to gain donations. Lizzy Anjorin, olórí títí ẹ̀ tó gbé wáyé. Ìwọ tó ń wò mí, olórí títí ẹ̀ tó gbé wáyé. Ó dàbí Akíìmù tó bẹ́ fùrọ̀ yẹ ẹ̀ tán ló lọ dín àkàrà. Ẹ̀yin náà ẹ wo pot tá Akíìmù fi dín àkàrà. Ẹ wò kú ìyá Akíìmù tákìmù àmọ̀ pé ìyá ẹ̀ tó ń dín àkàrà fún, àmọ̀ pé lórúkọ ìyá Akíìmù. Akíìmù, you don't know me. Sórí gbogbo ẹ̀yin ọmọ tí Gistlover ń lò, you all don't know Lizzy Anjorin, you don't know me. Sórí bó ṣe wò mí, first thing my mother told me, the greatest weapon my mother gave to me as a girl child, the greatest weapon my mother told me that something that can quickly change your destiny. One, now, do you know what can change your destiny? Fast. If someone did not come for you, if someone did not come for you, and you follow lies to attack the person, your destiny is a goner. Kí ni mo sọ fún ẹ? Sọ fún Ọlá pé ṣé kò ráyè, ṣó wà lórí ìrìn ni? Your destiny is what? Ǹjẹ́ ilé mọ̀ pé Ìyábọ̀ Òjó ní WhatsApp group tó fi ń push narrative?
We no know.
For those of you tí Ìyábọ̀ Òjó ti jẹ́ kán block yín lórí àwọn platform tó yẹ kẹ́ ti ráàánú gbà. For those of you tẹ́ ẹ ti forí gbẹ èpè níbi tí Lizzy Anjorin ti ń sọ pé gbogbo yín tẹ́ bá gbèjà Ìyábọ̀ Òjó àbí tí Ìyábọ̀ Òjó bá gbèjà yín, kọ́dún tó parí, ẹ̀ mọ sàárì, ẹ̀ mọ sàárì àwọn ọmọ yín, ẹ̀ fọjọ́ ọlọ́jọ́ kánjú kú tọmọtọmọ yín. You were blindly following Iyabo Ojo, of which Iyabo Ojo is committing sin, and you will never see Iyabo Ojo coming online say, "Àdàbí tó ẹ pé rọ́ ni mo pa." Have you ever seen Iyabo Ojo saying, "Àdàbí tó ẹ pé rọ́ ni mo pa"? So Iyabo Ojo knew the consequence of what she was doing to you as a stupid, foolish idiot that you are. Tẹ́ bá wo ìtàn Ìyábọ̀ Òjó, ìyá ẹ̀ ṣẹ̀, bàbá ẹ̀ ṣẹ̀, ó náà tí molest òun age of 5. Ìyábọ̀ Òjó dẹ̀ sọ pé òun àti bàbá òun disown ara òun. Ìyábọ̀ Òjó ní bàbá òun máa ń mutí, ó máa ń mu drugs, ó dẹ̀ máa ń ṣe gbogbo nǹkan, which is raping, jalè, ṣe gbogbo ẹ̀, like he does all things. Have you ever asked Ìyábọ̀ Òjó who was the person that molested you at age of 5? So lójú Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó ní inferiority complex. Lójú Ìyábọ̀ Òjó, bí kí gbogbo ayé, everybody kó bàjẹ́ ni. Lójú Ìyábọ̀ Òjó, bí ayé, bí káyé gbogbo yín kó bàjẹ́. Ok, ṣó ti ẹ̀yìn nǹkan tí mi sọ now? Ẹ wo bọ̀bọ̀ yìí. How can Ìyábọ̀ Òjó, mo sọ fún ẹ pé wàá tókè wò, wá wá ṣubú, ṣubú àbò ṣubú. I've said this 2019, gbogbo yín tẹ gbádùn kẹ máa gbé ọmọ ọlọ́mọ ṣubú, ẹ máa tó òkè wò, ọ̀run á wá là yín mọ́lẹ̀ kẹ lè bá mọ bó ṣe rí. Ìyábọ̀ Òjó, for the first time in history of your life, you posted something on your platform like Naira Marley, like Sam Larry, like Lizzy Anjorin, like Very Dark Man. Ìyábọ̀ Òjó, for the first time in history of your miserable life, you locked your comment section. How did you feel?
Yes.
Locking your comment section.
Very terrible. I don't believe.
Ìyábọ̀ Òjó, how did you feel locking your comment section?
I don't believe.
Ìyábọ̀ Òjó, how did you feel since yesterday? Ìyábọ̀ Òjó, for you to have locked Your comment section.
Ọba.
Is that not what you and Gistlover used to do to people? You strangulate people. You make life terrible for people. You make Ìyábọ̀ Òjó, ah, no, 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 no. Ó ń ṣe ọmọ gidi, ó ń ṣe èèyàn. Ìyábọ̀ Òjó, ó máa, Ìyábọ̀ Òjó, kó kúkú pààyàn ó pè, kó kúkú pa èèyàn ó pè ju nǹkan tó máa ń ṣe fún èèyàn lọ. Ìyábọ̀ Òjó, the moment you send someone that people are accepting that person on social media, you and Gistlover will go and bring a story. Ìyábọ̀ Òjó, you will hijack ibi tí èèyàn ti ń jẹun, ibi tí wọ́n ti ń fẹ́ràn èèyàn ní target wọn. Ìyábọ̀ Òjó, ibi tí ayé ti ń gba ti èèyàn ní target yẹn, ibi tí èèyàn ti ń jẹun ní target yẹn. Ìyábọ̀ Òjó, ó tún create time débi pé gbogbo àwọn tó bá ń follow èèyàn, wàá lọ bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyábọ̀ Òjó, ìwọ tó gbọ́n ọgbọ́n àti hijack manager àwọn èèyàn, gbogbo ìṣẹ̀dá tó bá ti ràn lọ́wọ́ rí, Ìyábọ̀, ó kì í lọ fún àwọn tó ní ìdìrànlọ́wọ́. You don't help people because you don't have money. You are a pathetic failure, Ìyábọ̀ Òjó. You don't help people. Oma, you always look for materials that someone else has built. You hijack the material, Ìyábọ̀. You weaponize the material and you return the material back to the person that was helping to that material. You return it back as a destructive weapon. Ìyábọ̀ Òjó, you will now convert that weapon to your own donation fraud scheme. Lánàá, yesterday, Ìyábọ̀ Òjó, you planned for me to off my comment section. You've already disseminated into your WhatsApp group that, oh yeah, go outside, go and be saying, ọmọ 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 ẹ ti bímọ o, ah, ayé ẹ ti bàjẹ́. Ìyábọ̀, ìwọ ló kọ́kọ́ máa lọ ṣépè, wá dẹ̀ sápamọ́, wàá wá sápamọ́. Ìyábọ̀, tó bá bí ẹ, Ìyábọ̀, láàrin ìwà àtọlọ́run àtijọ́ tí Ọlọ́run àtijọ́ tí ayé ò ní sí mọ́, sorry, Ọlọ́run máa wà for life. Ìyábọ̀ Òjó, the Very Dark Man deserve the prison you sent him to. Ìyábọ̀ Òjó, knowingly his nudity was sent to you and that nudity featured on Gistlover. Ìyábọ̀ Òjó, and you end up sending that boy to prison. Ìyábọ̀, you don't get it. Come, come, come. Ìyábọ̀, you knowing fully that that guy, that boy, a boy that is almost the same age with your son. Very Dark Man should be around 30, abi or 31.
No, 30.
How old is your first child? Ìyábọ̀, so that boy did not even attack you because you are hiding something, Ìyábọ̀. That boy nudity was sent to you, was sent to you, a group you opened, Ìyábọ̀. You knew that his nudity was sent to you, Ìyábọ̀ Òjó, and that nudity featured on Gistlover, Ìyábọ̀ Òjó, and you have effrontery, you have the audacity, you have the guts. Ìyábọ̀ Òjó, ò ní jèrè gbogbo ọmọ tó tara ẹ jáde, ó máa ráre kú tọmọtọmọ ni, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìyábọ̀, do you know meaning of osopami? Mo kọ́nu ńlá, mo bojú wẹ̀yìn, mo dọ̀bálẹ̀, tó bá jù mí lọ, òjò Ọlọ́run lọ. Ìyábọ̀, Very Dark Man is another weapon against you that will never forgive you. Among of you typing here tonight, I want you to swear with your life that you can forgive Iyabo Ojo if you were to be Very Dark Man, if you were to be Lizzy Anjorin, if you were to be Baba Ijesha, if you were to be Mohbad, if you were to be Naira Marley, if you were to be Sam Larry, come out and tell me and swear with your life that you can forgive Iyabo Ojo. Come out and tell me. Iyabo, that boy nudity was sent to you. Iyabo, that boy nudity was sent to you. And that nudity featured on Gistlover. And you have the effort. The day they locked that boy in prison, Iyabo Ojo, how did you sleep? How did you sleep, Iyabo?
How did you sleep? No, there are some things in life as a mother. Let me tell you something. As a mother, if you want to do something and you're not being fair to yourself, forget it. Iyabo Ojo, forget it. If there was no WhatsApp group, your WhatsApp group that that boy nudity was sent into, Iyabo, màá sì wò pé ẹ kò ṣì. But Iyabo, ó dẹ̀ ní ìhòòhò ọmọ yẹn lọ́wọ́. Ó dẹ̀ feature lórí Gistlover. Ìhòòhò yẹn feature lórí Gistlover. Ìyábọ̀ Òjó, báwo ni ìhòòhò Very Dark Man ṣe lórí Gistlover? Harmless question. Ìyábọ̀ Òjó, then kí ni nǹkan tó ń tọ́jú nínú òkú Mohbad tó fi sáré rò pé kó lọ ti bọ̀bọ́ yẹn mẹ́wọ̀n? Now, Ìyábọ̀ Òjó, you said Naira Marley forcefully, sorry, allegedly, that Naira Marley forcefully enter your daughter. Ìyábọ̀, your character at this age of your miserable life will never make me pity you. Even tó bá rape ẹ ní 1,000 times, because you are wayward, you are evil. O dey lose, o lose. Lizzy Anjorin, I started hawking along with my mother at age of 4 years old. I, Chief Mrs. Lizzy Anjorin Lawal, I started hawking along with my mom. I started with fried fish. I started with fried fish. I used to follow my mother. My mother do amala and eba. I started with fried fish. And I could remember. I was very young though, but mo máa ń rántí dáadáa. 4 years old, ẹsẹ̀ mi ò rànlẹ̀. Tí n bá kiri díẹ̀, mọ́mì mi máa fi mí síbì kan. Mọ́mì mi máa ní pé kí n gbé ẹja mi díndín síwájú ibi tí mo tó ń gbé mi dé. Kí n tó tún padà lọ sí ìlú, kí n tó lọ máa ṣiṣẹ́ gàrí pẹ̀lú grandmother. Ìyábọ̀ Òjó, age of 5 tí wọ́n sọ yẹn, mo ti ń kiri ẹja díndín tẹ̀lé mọ́mì mi, mo ò dẹ̀ ní history rape. Ìyábọ̀, you want to live large but you don't want to work. Ṣé Naira Marley ló pè ẹ́, ló pe ọmọ ẹ wálé ẹ? Ṣé gbówó ọ̀fẹ́ ló ń wá ló fi ti ọmọ ẹ lọ sọ́dọ̀ Naira Marley ìwọ náà fi ń lọ síbẹ̀? Àbí ṣé olórin ni ẹ́? Ṣé hip hop artist ni ẹ́? Kí ló ń wá lọ́dọ̀ wọn? Mo ní kí ló ń wá lọ́dọ̀ wọn? Kí ló ń wá lọ́dọ̀ wọn? Ìyábọ̀, tó bá lọ síbì kan, o ti ń gba gift. At least aríbi tí Naira Marley ti send gift sí ẹ. Ọkùnrin tó bá fún ẹ ní nǹkan, tó bá gbà padà, business lẹ́jọ́ ń ṣe. Tí kò bá fún ẹ ní nǹkan rí, tó bá délé ẹ̀ rí, tó bá lọ force ọmọ ẹ, allegedly ní òṣojú mi, a lè sọ wípé rapist ni, but nǹkan tó sọ against ọmọ yẹn, tó bá yẹ pé tòótọ́ lọmọ yẹn já ilẹ̀kùn, that guy was never a rapist, it was consensual, because ẹ̀yin lẹ wá lọ sílé, ẹ̀yin lẹ lọ ń gba gift lọ́wọ́. Ṣó lè bọ́ ọmọ tèmi sùn àbó lè bá mi sùn? Ngbà tí mi ò mọ́lé ẹ̀, tí mi ò délé ẹ̀, ngbà tí mi ní lọ tọrọ oúnjẹ ń bẹ̀, tí mi ò dẹ̀ nídìí kankan lọ́dọ̀ ẹ̀. Am I making sense? Ìyábọ̀, we all can watch you destroying this Nigeria. If the government failed us, we cannot fail the youth. Ìyábọ̀ Òjó, you love free things and you don't want to work. Any woman, all the youth watching me tonight, if you love free things, men will take free things from you. Know that and know peace. All the youth watching me tonight, if you love it free, men will take you free. Àtúlélẹ̀ Wúkàzátù, RIP fún yẹ o, kì í ṣe Wúkàzátù wa. You don't understand, Ìyábọ̀. Why do you always say people offended you? Okay, now I have a video here. You lied against me. You said, bá mi pe Ọlá pé kó fún mi ní fídíò tí Ìyábọ̀ Òjó ti sọ pé mo ṣe òun. Bá mi pe Ọlá pé mo ṣe òun. Ó ní mo ṣe ìyá ẹ. Ta ló lórí burúkú ìyá ẹ tó lo 30 years lọ́gbà wèrè tí mo ṣe?
Wetin
Mo ń béèrè, Ìyábọ̀ Òjó, you always look for, if you look at when Ìyábọ̀ Òjó brought Fola, when she was using Fola to collect donations, she said it, she said I offended her. Later she said I called her for a movie over 16 years ago. She said I did not pay her.
E cause
Ìyábọ̀ Òjó always look for deadly points for people to go against you. Ìyábọ̀ Òjó. So if not for Lizzy Anjorin that remind Nigerians that Naira Marley was not in Nigeria the day Mohbad died. That is how you will destroy that boy and move to another person. Iyabo, did you tell Nigerians you gather to bring down Naira Marley when Naira Marley was giving you free money, free food or free gift, allegedly? Did you gather all these innocent youths tí wọ́n fi orí wọn gbẹ́ èpè, all these innocent youths? Do you know that since you started with Naira Marley, ṣọmọlé babaláwo tí Naira Marley máa ti lọ, ṣọmọlé olóògùn tí Naira Marley máa ti lọ, ṣọmọye ẹ̀jẹ̀ ẹran tó máa ti ta sílẹ̀, ṣọmọye òrìṣà tó ti máa bọ? You see all the innocent youths tó ń fi orí wọn gba èpè, wọn ò mọ ayé, ìyá wọn ò dẹ̀ mọ ayé, because some of them came from a very poor background that they don't even have money for paracetamol, talk less of having money láti ṣe oògùn. Tó o bá rí owó ṣe oògùn nílé ayé ẹ, wàá mọ̀ nǹkan tó ń pè láyé. Tó o bá rí owó ṣe oògùn, o ò tí ì gbé ₦10 million lẹ̀ ṣe oògùn, o ò tí ì gbé ₦5 million lẹ̀ ṣe oògùn, o ò tí ì gbé ₦1 million lẹ̀ ṣe oògùn, o ò tí ì gbé ₦500,000 lẹ̀ ṣe oògùn. Ilé ayé ìyá ẹ, ìyá ẹ ò tí ì gbé kọ́mọ́ ₦100,000 lẹ̀ rọmọ ewúrẹ́. So you will misbehave in the society. I'm telling you this for free. Tó o bá ti dé level tó ti fi millions of naira ṣe oògùn, first thing tó máa sá fún ilé ayé ẹ is kó lọ forí gbá orí pẹ̀lú àwọn tó ní owó fi ṣe oògùn. That is why the Quran said, àwọn tí mo ti pọ́nlé, ẹ bá mi pọ́n wọn lé. Tẹ́ ẹ bá bá mi pọ́n wọn lé, Ọlọ́run ní kó wọ́n á yẹ̀yẹ́ yín. Quran that said, àwọn tí mo ti pọ́nlé. Go and read your Surah Fatiha and see how God said, okay, ó ní Olúwa, ọlá àwọn tó o ti gbà fún, the rich ones, because they have money to do and undo. Ìyábọ̀ Òjó, in history of this country, you are the only one that pack àwọn ọmọ tí ò rówó ra paracetamol tó lọ ń gbé ẹlẹ́dàá wọn kọlu àwọn tó ń fi millions of naira ṣe oògùn. Mi ò tí ì rí olórí burúkú bíi ti tẹ̀rí, Ìyábọ̀ Òjó. Mi ò tí ì rí olórí burúkú bíi ti tẹ̀rí. Have you ever seen any of my children, my step children? Have you ever seen any of my workers kó máa bẹ́ẹ̀ ṣe orí burúkú, kó wá máa ṣe orí burúkú bí wọ́n ṣe ń ti àwọn ọmọ onítíátà lọ ṣe orí burúkú? Akeem ń sìn, Akeem bẹ́ fúrọ̀ ìyá ẹ̀, Akeem tó ń dòye ẹ̀, ó lóun dín àkàrà. Ẹ wo pot tí Akeem fi ń dín àkàrà. Ẹ mọ iye ọdún tákìmù ti ń ṣe ọdún èpè fún àwọn ọmọ Ìyábọ̀ Òjó tí Ìyábọ̀ Òjó máa mọ sàárè wọn. Ẹ mọ iye ọdún tákìmù ti ń wá fún mi, ẹ mọ iye oṣù tó ti ń wá fún mi. The first time tákìmù wá fún mi, ó gbé ìkódẹ wá, wọ́n lé owó ẹyọ ọmọ. Yes or no? Ìyábọ̀ Òjó dẹ̀ lọ síbẹ̀, ó lọ ṣe tó ń pọ̀ fún Akeem, àbí? Akeem dẹ̀ ti ṣe èpè irú kọ́lọ̀ ọkú tó máa pa gbogbo ọmọ tó jáde lára Ìyábọ̀ Òjó. Akeem, nígbà tó jáde, tó gbé ìkódẹ jáde, mi ò sọ̀rọ̀ ni, mo gbé nǹkan tó ju kódẹ jáde fún ẹ lọ. Àkàrà tí wọ́n ń dín yẹn, olórí burúkú ẹ, ṣé pot ayọ́nà fi ń dín kàrà àwọn ọ̀yà mi? Mò ń béèrè. Ó ní kòkò tá a fi ń dín kọ̀rọ̀ àwọn ọ̀yà mi, kò ń ṣe kòkò àmọ́ o. Ó níbi tá a ti ń dín, ó ní bá a ṣe ń dín, ó ní nǹkan tá a fi ń dín. Ó dẹ̀ kò dẹ̀ ń ṣe pé kò ń ṣe òróró la fi ń dín àwọn àkàrà ìyá mi. Ó ní tó fi ń dín. Àbólórí burúkú lẹ́yìn olóṣì blackmailers ni. Kò ní yẹ yín tọmọtọmọ yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá yí ọmọ lọ́mọ jẹ́, ọ̀rọ̀ ọba tí ń jẹ́ tọmọtọmọ yín, wọ́n á rùkú ọmọ wọlé fún yín kọ́dún ètò parí. Àbó yá wèrè, èmi wà nù regular customer yín. Mo ń bèèrè pé ṣé èmi wà tí n bá sọ fún ẹ pé wàá sìnkú ọmọ kọ́dún yìí tó parí, mo mí yẹn pẹ̀lú ẹ. Mo dẹ̀ ti sọ fún ẹ pé wọ́n máa sìnkú ẹ, o lè má kú sọ́run, àmọ́ òní jára ayé mọ́. Ṣé Ìyábọ̀ kú kí 7 days tó gbà bí Ìyábọ̀ kú báyìí? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ fún mi 7 days? Ṣé Ìyábọ̀ ti wá kú àbí kò kú báyìí before 7 days? Ẹjọ́ là ń bò gbòòrò ká tó sà. Ogun ní ṣe mú èpè kì í ṣìyàn jà. Ogun ó lè wá ta kó ṣépè, on what basis ló ṣépè? Èmi sọ fún Ìyábọ̀ pé Ìyábọ̀, àdàbí tó bá yẹ pé òtítọ́ ló gbé wá nípa Lizzy Anjorin. Ṣe àmọ̀ pé nǹkan tí mo tẹnu mọ́ nìyẹn, àbí nǹkan tí mo tẹnu mọ́ kọ́ nìyẹn? Ṣé mo Ẹ rí pé nígbà tèmi àti Òbò Kírun tá a jọ bẹ̀rẹ̀, mò ń sọ fún Òbò Kírun, òun àtolórí burúkú Lúkú Òsèyìn, àwọn ẹ má ṣe àfẹ́ onídùúlẹ́pọ̀n tó máa mọ sàárè gbogbo ọmọ ẹ̀. Ṣe mọ̀ pé nǹkan tí mo sọ nìyẹn pé Kádíjà Òsèyìn, àdàbí tó pé Ìyábọ̀ Òjó ó sọ òtítọ́, àdàbí tó pé Ìyábọ̀ Òjó òtítọ́ ló gbé wá nípa mi, àbí nǹkan tí mo sọ kọ́ nìyẹn? Wọ́n dẹ̀ láwọn fúnra wọn ní 7 days àdẹjọ́ bẹ̀rẹ̀ bọ̀. Ta ló kọ́kọ́ kú dànù báyìí? Ta ló kọ́kọ́ kú? Ẹ̀yin èèyàn, ta ló kọ́kọ́ kú dànù báyìí? Ta ló kọ́kọ́ kú dànù? Day 5 lẹ ti kú báyìí. For the first time in history, Ìyábọ̀ Òjó kò lè open comment yẹ in history. Ta ló kọ́kọ́ kú dànù? Àbò rò pé tó o rò pé téèyàn bá kú, tó kú, tó kú lọ sọ́run, ẹ rò pé aburú ni? Ẹni yẹn lọ sinmi ni. Tó o bá kú sáyé ni ò dáa. Tó o bá kú sáyé, tó o jára ayé mọ́, ìyẹn ni ò dáa. Mo ń béèrè pé ta ló wá kú báyìí lẹ́nìí? Ta ló kú? Ta ló kú báyìí? Ta ló kú? Ìyábọ̀, àwọn fídíò tẹ́ wà níbi tí mo fẹ́ ṣe, màá analyse àwọn write ups ẹ, gbogbo nǹkan tó sọ. For the fact that group tó wà tó ti ń comment Ìyábọ̀ Òjó, wọ́n release ìhòòhò Very Dark Man síbẹ̀, ìhòòhò yẹn lè feature lórí Gistlover. Ìyábọ̀ Òjó, ó dẹ̀ ní audacity láti lọ ti Very Dark Man mọ́lé, ó tún wá ní audacity láti lọ charge ẹ̀ sí court. Àníwọ̀ ló máa da Nàìjíríà rú sẹ́ẹ̀. Ìyábọ̀, ìwọ ló ti da Nàìjíríà irú already. Ó wá kú ọlọ́gbọ́n ìjọba láti fi egun òtòlótó, because case tó wà lẹ́yìn, no retreat, no surrender. Yasin Ìyábọ̀, until the EFCC pick you up to do the needful, until Nigerian police pick you up, bí nudity Very Dark Man ó ṣe dé page o, bóyá dé WhatsApp group ẹ̀. Nàìjíríà, á wò ó bóyá àwọn ọlọ́pàá máa wá ṣe nǹkan sí, á wò ó bóyá kóòtù máa ṣe nǹkan àbí kóòtù ò ní ṣe nǹkan, bóyá ọlọ́pàá máa ṣe nǹkan àbí ọlọ́pàá ò ní ṣe, á wò ó. Ah. Èèyàn kan olórí gbogbo lónìí, I watch your video now where you cause the new bombing. Ọmọ àti ìyá ọmọ àtọmọ ló máa ṣọ́kù, àti Ìyábọ̀ Òjó, gbogbo yìí máa ṣọ́kù ni.
No,
Àdàbí tó ẹ kò sì tọ́ Ìyábọ̀ Òjó gbé wá síbí báyìí.
No.
Ẹ máa ẹ Ìyábọ̀ Òjó máa ṣọ́kù tọmọtọmọ tọmọmọ tọmọmọ ẹ̀ ní. Ìyábọ̀ Òjó máa ṣorí burúkú kúrò láyé pẹ̀lú ọmọ ẹ̀ ní àtọmọ ọmọ ẹ̀. Ìyábọ̀ Òjó máa mọ sàárè gbogbo ọmọ ẹ̀.
Children.
Àdàbí tó ẹ kò sì tọ́ Ìyábọ̀ Òjó gbé against mi.
Abeg.
Ògún ló máa pa ìdánù, ògún ló máa fẹ̀ jẹ́wẹ́. Àbólórí burúkú lélẹ̀ mi lẹ́wà lórí reverse psychology fún mi. Ẹ máa ṣọ́kú tọmọtọmọ yín ni. Olórí burúkú Ìyábọ̀ Òjó tó máa mọ sàárè ọmọ ẹ̀. Nígbà tí Akeem, ẹ̀yin ará TikTok àtàrà Facebook, ta ló kọ́kọ́ gbé ògùn wá ṣépè fún àwọn ọmọ Ìyábọ̀ Òjó? Ta ló kọ́kọ́ gbé ògùn wá ṣépè irú ikú tó máa pa gbogbo ọmọ tó tara Ìyábọ̀ Òjó jáde? Ṣé èmi ni àbí Akeem? Mo ń béèrè lọ́wọ́ yín. For how many months ni mi fi dá Akeem lóhùn? For how many months? For how many months ni mi ò fi dá Akeem lóhùn? For how many months? No, let's be sincere. Olórí burúkú ní Ìyábọ̀ Òjó, bó ṣe máa manipulate nìyẹn. Ẹni àánú ní Ìyábọ̀ Òjó, ó ti ṣòfò ọmọ nínú ayé. If I may ask, ó tó how many months tí Akeem fi ń gbé oògùn, àwọn oògùn fake, oògùn ke lásán? Ó tó how many months tí Akeem fi ń gbé oògùn wá fi ṣépè irú ikú tó máa pa gbogbo ọmọ Ìyábọ̀ Òjó? Ẹni pé Ìyábọ̀ Òjó ti fẹ́ manipulate, ẹni pé ó ti fẹ́ tàn ẹ̀. Now Ìyábọ̀ Òjó ní audacity láti lọ sọ fún Akeem pé kó wẹ́dọ̀, kó ráìdọ̀. Ìyábọ̀ Òjó àmọ́ sáré gbogbo ọmọ ẹ̀kọ́ tó jáde láyé. Akeem bẹ́ fùrọ̀, ìwọ sórí ìwọ, mo ti finish ìwọ already. Ṣé ló ti pè ìgbà tó kọ́kọ́ ṣe, ó padà wá, ó tún padà ṣe, ó tún padà ṣe, ó máa gbé ògùn wá. Olórí burúkú Ìyábọ̀ tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀, tó máa mọ sàárì ọmọ ọmọ àti sàárì ọmọ tiẹ̀ gan kó tó ráre jáde kúrò láyé. Ẹ bèèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó pé kí ló dé tó ṣe create WhatsApp group láti máa bà tèèyàn jẹ́? Mo ń béèrè, is Lizzy Anjorin not someone's child?
Ṣé nǹkan tí Ìyábọ̀ Òjó ń ṣe fún Lizzy Anjorin, ta ni nínú yín ló gbàdúrà kan ṣe fún ọmọ ẹ̀? Ṣé nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún Bàbá Ìjẹ̀ṣà, Very Dark Man, Naira Marley, Sam Larry, ta ni nínú yín ló gbàdúrà kan ṣe fún ọmọ ẹ̀? Look at how they will be cutting my own video. Ìyábọ̀, wàá mọ sáré gbogbo ọmọ ẹsẹ̀. Ìyábọ̀, àfi tí ò bá sí Ọlọ́run, àdàbẹ́pọ̀ òtítọ́ ló gbé wá lórí ọ̀rọ̀ Fọlá nípa Lizzy ló kù. Mo sọ fún ẹ pé ẹ̀ǹjẹ́ lélẹ̀ lórí cyberspace yìí sẹ́ ẹ̀ ò ní ṣèkà mọ́ sẹ́ ẹ̀. Ah. Ìyábọ̀ Òjó ló tòṣì tí ò ní sinmi. Tó bá jẹ́ lówó tèmi ò ní sinmi. Ìyábọ̀ ló tòṣì, olórí burúkú ọmọ tí ò ní sinmi, tó ń fa ayé ẹ̀ create account kiri fi bá tèèyàn jẹ́. When we are working, Ìyábọ̀ Òjó was busy creating how to destroy gbogbo ohun tọ́ta wa ti ṣiṣẹ́ fún. You don't understand? Imagine, ẹ̀yin ẹ máa ṣe fídíò jẹ́jẹ́jẹ́jẹ́ mi ni mo jókòó. Ẹ wo lórí burúkú eléyìí sìn, ẹ wo eléyìí sìn. Ṣé mo dá sọ́rọ̀ ẹ̀ rí? Ẹ wò, ẹ wò, ẹ̀yin náà ẹ wò, ẹ wò.
Àbímọ láti Tanzania, kú ewu ọmọ.
Tẹ́mi bá wá sọ pé ọmọ yẹn máa fojú sunkún ẹ̀, àtẹni tó bímọ àtọmọ tẹ́ bí, ẹjọ́ ọmọ sàárè gbogbo wọn. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ní Ìyábọ̀ Òjó gbé wá lókù. Àmọ́ tó wáyé pé Ìyábọ̀ Òjó ó ń mọ̀ọ́mọ̀ bá yá àwọn èèyàn jẹ́ for downfall àti donation, àtẹni tó bímọ àtọmọ tó bí, gbogbo wọn ní Ìyábọ̀ Òjó máa mọ sàárè wọn. Àdàbí tó pé mo kọ́kọ́ wá fún yín lókù. Ó yẹ lọ kú, ó yẹ lọ kú gbà yẹn. Ìyábọ̀, as if what you've done for my family is not enough. You create narrative every week, every week, just to ruin everything that I work for. Ìwọ ló máa lọlẹ̀ ilẹ̀ pẹpẹ ní ti yẹpẹ. Èkó ló máa ń gbẹ́lẹ̀ sinra ẹ̀ sí ni ilẹ̀ pẹpẹ ní tiẹ̀, Ìyábọ̀ Òjó. Àdàbí tó bá yẹ pé ńgbà tí mo bímọ mo dárúkọ ẹ̀, àdàbí tó yẹ pé ńgbà tọmọ mi bímọ mo dárúkọ ẹ̀, Ìyábọ̀ Òjó. Àmọ́ tí mi ò bá drag ńgbà tí mo bímọ, ńgbà tọmọ mi bímọ, tí mi ò drag ní gbogbo ìgbà tí n bá ń ṣe nǹkan, Ìyábọ̀ Òjó, gbogbo ohun tó ń dùn ẹ́ nínú máa di kòrò, ló máa di kó òjijì mọ́ ẹ lójú. Èyí olórí burúkú, olòṣì, olè, olè, Ìyábọ̀ olè, Ìyábọ̀ Òjó olè, olè, olórí burúkú ọmọ, all because of donations. Kí ló kàn mí pẹ̀lú àwọn òkú ọmọ ẹ tó bá bímọ, òkú tó ń bí? Kí ló kàn mí? Must you mention my name? Ó yẹ lọ kú. Ẹni tó bá lè gbarú nǹkan tí Ìyábọ̀ Òjó ń ṣe, wọ́n sẹran mẹ́ran kíkọ́ kọ̀ọ̀kan pa ni. Mo ṣáà ti yẹra fún yín ní film industry. Kí ló wá mi wá fún? Kí ló kù? Kí ló wá? Ó yá, lọ kú ngbà yẹn. Okay, why are they doing this? Ó ti disseminate ẹ̀ fún ọ nínú WhatsApp group pé kán wá ṣe báyìí fún mi, just because of donation, just because she wants to run. Èwo nínú yín ló ṣiṣẹ́ tó Lizzy Anjorin? Èwo nínú yín ló gbàdúrà kóun ṣiṣẹ́ kó lórí burúkú Ìyábọ̀ Òjó tó máa mọ sàárì ọmọ ẹ̀, kó wá máa ṣe orí burúkú tó ń ṣe? Must you mention my name? Ẹ̀yin náà ń ṣiṣẹ́ náà. Must you mention my name? Olè Ìyábọ̀, olè, olè, abatẹnijẹ́, olórí burúkú, ọmọ òkú, ọmọ ìbànújẹ́ tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀. Ẹ̀yin náà ẹ wò, ẹ wò.
Àná wa Juma Jux yóò dàrú ẹ̀ rárá. Pápá wọn ti lọ wáyé àti bímọ o. Àbímọ o. Orí àǹtí Lizzy tó ti gbóná wá.
Orí olórí burúkú ọmọ tó máa kú pẹ̀lú ọmọ tó bí tó máa kú àti Ìyábọ̀ Òjó tó máa kú kú òjijì, orí ẹ̀ ló gbóná, kì í ṣorí Lizzy. Kí lorúkọ Lizzy? Kí lórí Lizzy fẹ́ gbóná fún? Mò ń bá yín gba donation ni àbí mò ń bá yín ba tèèyàn jẹ́? Abẹ́ rí nudity tó send sí mi, ẹ̀rí lórí Gistlover. Kí lórí mi fẹ́ gbóná fún? Mò ń béèrè. Orí olórí burúkú Ìyábọ̀ Òjó tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀, orí ẹ̀ ló gbóná. Olè, ọ̀lẹ, alápámáṣiṣẹ́ Ìyábọ̀ Òjó, orí ẹ̀ ló gbóná. Orí àwọn ọmọ ẹ̀ tó ti sin òkú wọn ló gbóná, kì í ṣorí Lizzy. Look at how Ìyábọ̀ Òjó is subjecting me. Olórí burúkú ẹ̀dá, all because of donation, all because of donation. Ẹ bá bèèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó pé must they mention Lizzy Anjorin's name? Ìyábọ̀ Òjó, that was then, gone are the days. Ó ti yẹ. One blow, one blow, 1 billion pẹ̀mẹ́ni. Wàá jẹ burúkú ìyá ń bí burúkú ìyá. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbọ́.
Orí àǹtí Lizzy ti gbóná wá. Ó ti gbọ́. Akí màmá wa ìyá.
Eléyìí ń sìn, eléyìí ń sìn, kárí eléyìí ti tán o. Gbogbo yìí tó ń wò mí, má tẹ̀lé Ìyábọ̀ ṣe báyìí. Kò wo, má fi kádà rẹ̀ lọ exchange Fọlórí burúkú Ìyábọ̀ Òjó tó ń gba donation. Eléyìí ti tán nínú ayé, eléyìí ti tán, kádàrá eléyìí ti sọnù, eléyìí ò lè gbàgbé ẹ̀, ibi tó lọ yẹn gbàgbé ẹ̀. Nígbà Ìdúmàtà, ṣe mọ̀ pé bó ṣe wá nìyẹn? Ṣe mọ̀ pé bó, àbí mo purọ́? Ṣé mi ni mo kọ́kọ́ wá fún? Ṣé mi ni mo kọ́kọ́? Ṣe rántí pé kẹ́lẹ́ bá mọ̀ wípé Ìdúmàtà was pre-planned by Ìyábọ̀ Òjó? Fídíò tí bọ̀bọ̀ yìí ṣe, wọn ò mọ̀ pé Very Dark Man máa drop receipt lánàá. Kẹ́lẹ́ bá rí wípé Ìyábọ̀ Òjó ní WhatsApp group tó fi máa ń disseminate informations tó fẹ́ fi destroy innocent people. Ẹ gbọ́ mi kan tí mi sọ, ibi tẹ́tí máa mọ̀ rí wípé Ìyábọ̀ Òjó ní WhatsApp group tó fi ń disseminate informations tó fi ń destroy àwọn contact yẹn. Tẹ́ bá dẹ̀ notice Ìyábọ̀ Òjó, mi ò fẹ́ dárúkọ, ẹ rí pé èèyàn kan wọ́n lọ fẹ́ ra wọn recently, ọ̀ǹtìgbà tí Ìyábọ̀ Òjó gba fóònù lẹ́ni ẹ tó nísinmi, wọ́n jọ wá ń bóyin fake kiri. Ó ti yẹn gbogbo orí burúkú tí Ìyábọ̀ Òjó máa ń ṣe rè, tó máa fi ń forcefully gbowó lọ́wọ́ èèyàn, tó máa ń forcefully gba donation. Ó dà, kí ni ti tèmi? Ọjọ́ wo ni Lizzy bímọ? Ọjọ́ wo lọmọ Lizzy bímọ? Táwa ní àdúpẹ́ o, Lizzy ti bímọ o, orí Ìyábọ̀ Òjó ti gbóná. Olórí burúkú ni Ìyábọ̀ Òjó tó ti mọ sàárì àwọn ọmọ ẹ̀. Orí burúkú tí Ìyábọ̀ Òjó ń ṣe nìyẹn. Orí burúkú. Ṣé eléyìí, ṣé eléyìí mọ ibi tóun máa dé láyé òun tó jẹ́ pé ó máa kọ ọwọ́ orú àwa yìí? That is how Ìyábọ̀ Òjó ń rin their career. Ìyábọ̀ Òjó ti bà career eléyìí jẹ́. Ó dẹ́ bá ń bèrè lọ́wọ́ eléyìí, ẹ bèrè pé kí ló kan Lizzy pẹ̀lú òkú ọmọ Ìyábọ̀ Òjó? Ẹ bá ń bèrè, ẹ bá ń bèrè. Just because Ìyábọ̀ Òjó ti target àná yẹn, ó ti target pé ọbẹ̀ ṣìkìṣìkì, ọbẹ̀ ẹlẹ́gùsí lélẹ́yìí. Ìyábọ̀, ó di mélòó máa kà á? Ó di mélòó máa kà á? Ó di mélòó máa kà á? Sórí oògùn oògùn lọ, ẹjọ́ là ń bá sọ, ẹjọ́ là ń bóògùn rò ká tó sà á. Èèyàn ṣépè lásán ọ̀tọ̀, anybody ló lè ṣépè. Tó wáyé pé bépè báwọn yẹn ṣe máa ń ṣépè ni, wo everywhere máa ti túká, ayé gan máa ti tán. But ó ní ẹjọ́ tó máa bá rò. Ìyábọ̀, ó ní ẹjọ́ tó máa bóògùn rò. Mo sọ fún ẹ pé wàá tó òkè wò, wàá jábọ́, wàá mọ bó ṣe rí lára bó ṣe ń já àwọn èèyàn bọ́. Ẹ̀yin náà ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ wò, ẹ kàn wò, ẹ wò ẹjọ́ tó rẹ náà. Ṣé èmi ni ọkùnrin yín attack àbáwọn ọmọ mi ló attack? Oh, ṣé èmi ló attack àbáwọn ọmọ mi ló attack? Ṣé èmi ló attack àbáwọn òbí mi ló attack? No, let's be sincere. Who are they attacking? Ìyábọ̀ Òjó ó fẹ́ kú kán lè fi àwọn ọmọ ẹ̀ tọrọ bára. That is ìtorí property tí mo ní síbi tí Ìyábọ̀ Òjó wá rent lé sí. That was the reason Ìyábọ̀ Òjó pick on me. Mo ti sọ̀rọ̀ yìí láti jẹrin àbíjàrùn. Mi ò mọ̀ pé Very Dark Man máa gbé àṣírí Ìyábọ̀ Òjó jáde. Mo máa ní WhatsApp group. Ìyábọ̀ Òjó is trying all means kó lè kú fún ọ̀tá yọ̀. Òun ló ṣe sọ fún Fọlá kó lọ record Mr. Lawal. Ìyábọ̀ Òjó mọ̀ pé mo máa survive gbogbo bully yẹn. Ó rò pé àwọn ọmọ òun máa kú ńgbà yẹn láì ṣe mi, so that a lè fi voice note Fọlá, a lè fi push narrative pé ọ̀tá Mr. Lawal, all because of properties, all because of properties. Torí property Ìyábọ̀ Òjó ṣe fẹ́ pa gbogbo ayé. Ẹ gbà wá, ẹ gbà wá lọ́wọ́ Ìyábọ̀ Òjó. Àwọn ìjọba wò wá ràn ni. Ẹ gbà wá, torí àtijọ́ tí mo ti ra lé láti 2019, Ìyábọ̀ Òjó ti bẹ̀rẹ̀ orí burúkú yìí. Ní 2018, Níkẹ́ tó wà nínú Kòfó Tinubu tó lọ sọ́dọ̀ Dorcas, Níkẹ́ lọ grant interview. Meanwhile, ilé Ìyábọ̀ ní Níkẹ́ ló wà. Níkẹ́ ní láti wá máa sọ pé ẹ Lizzy kò wá fún party Ìyábọ̀ Òjó. Ó ní èmi fi ìyá tèmi ṣògùn owó. Orí burúkú tí Ìyábọ̀ Òjó ń bá kiri nìyẹn ní gbogbo ìgbésí ayé ẹ̀. Orí burúkú tí ṣẹ́rí gbogbo bí ṣẹ́rí Ìyábọ̀, gbogbo bully tẹ̀ ń wò yẹn, Ìyábọ̀ fẹ́ pa ara ẹ̀ láì ṣe mi. Ó dẹ̀ ti ní kí Fọlá record Mr. Lawal láti fi push òun sọ pé ẹ lọ bèèrè lọ́wọ́ Naira Marley. Ṣé kí Naira Marley tó mọ Ìyábọ̀ ni Mohbad bẹ̀rẹ̀ sí ní experience bully, or after tí Ìyábọ̀ Òjó tó mọ Naira Marley? Is a ó dẹ̀ mélòó tí màá béèrè question lọ́wọ́ yín? Ó dẹ̀ mélòó? Àwọn ọmọ Ìyábọ̀ Òjó ti gba kú èmi kú, wọ́n ti gba kú àwọn ọmọ mi kú. Ó di ẹ̀ mélòó? Bí Ìyábọ̀ ti gbọ́ pé mo má rí báyìí, bully yẹn ti bẹ̀rẹ̀ láti 2019. Ó ṣépè fọmọ, kò ṣépè fọmọ.
Bully yẹn ti bẹ̀rẹ̀. Kí ni Ìyábọ̀ Òjó gbọ́ pé mo wed fún báyìí? Ó wá rent ilé sínú estate mi ní street. Àtìgbà ẹni bully yẹn multiply. Mo endure títí títí mo fi bímọ ni. Mo endure títí títí tí mo fi bímọ ni. Mo bímọ tán bá, Ìyábọ̀ Òjó, òun àti Fọlá, wọ́n release voice note pẹ̀lú Gistlover. Ẹni pé bí mo ṣe bímọ tán gbàrà báyìí, torí target Ìyábọ̀ Òjó ni pé òun máa kú láì ṣe mi. That house, that property tí mo rà sínú estate yẹn was Ìyábọ̀ Òjó's target, because ẹ bá mi bè lọ́wọ́ Ìyábọ̀ Òjó wípé tí ilé tí property Lizzy Anjorin tí ò bá kí ń ṣe target yẹ, ẹbí pé kí ló ra fóònù fún Fọlá fún láti record Mr. Lawal? Then what is the purpose of Fola Tinubu recording Mr. Lawal? I want to know what is the purpose. I want to know the purpose gangan. Nigerians, over to you. What is the purpose? If not for the fact that Iyabo Ojo purposely instructed Fola to record Mr. Lawal to change narrative, thinking my enemy will die, so that they can use the newborn baby for donation.
No. No, Lizzy, Iyabo Ojo never know this person, Wunmi. Na Wunmi abi wetin be Fola never know Iyabo Ojo that time. You understand? Everybody know when Fola know Iyabo Ojo. Lizzy, abeg. You know say I dey play your video because I dey vex for Iyabo Ojo because of wetin Iyabo Ojo do to, wetin Iyabo Ojo do make we no get justice for Mohbad. You understand? Na make me dey play your video. I like you very well, but sometimes I no wan make you dey insult his children, make you dey insult Iyabo Ojo pikin when e wan born pikin. You understand? Lizzy, abeg. And again, my people, this Fola own and Iyabo, I know, everybody know when Iyabo Ojo and Fola take meet. You understand? No be Iyabo Ojo send Fola make e go record the husband. You understand?
Ẹ gbà wá lọ́wọ́ Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ló ń ṣẹ̀sín. Ìyábọ̀ Òjó ṣe omúgọ̀, omúgọ̀ olórí burúkú wo ló ń ṣe? Ìgbéyàwó dé, ẹ̀mí pinni fún Ìyábọ̀ Òjó. Ìgbéyàwó dé, ẹ̀sìn dé ni fún Ìyábọ̀ Òjó. Gbogbo orí pé gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó plan during pregnancy mi, during marriage mi, during journey mi, orí pé òun ló ń ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó in return. Ẹ̀yin ò lè rí, ẹ̀yin ti kú sáyé. Ẹ̀yin ò rí gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó plan ẹ̀ during marriage mi, pregnancy journey mi, after baby, gbogbo ohun ló ti ń ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó náà báyìí.
Hey, Mommy Stella!
Ẹ ah, ó máa instigate Àríkẹ́.
Mommy Stella!
Ẹ rí pé àwọn bloggers tí Ìyábọ̀ ń lò lórí Facebook, gbogbo wọn máa ń drag Àríkẹ́. Ẹ bèèrè lọ́wọ́ wọn pé kí làríkẹ́ ṣe fún wọn?
Fine.
Because nǹkan tó ń paint sílẹ̀ ni pé àwọn máa pẹ́ pé ìgbà kan wà tó sọ pé àwọn máa kú. Ẹni pé anything that has to do with Ìyábọ̀ Òjó is kó pààyàn, kó kú, kó pààyàn. Ta ló lè bá wọn pa àwọn ọmọ Ìyábọ̀ Òjó? Báwo làwọn ọmọ Ìyábọ̀ Òjó ṣe lè kú? Ẹni pé everything around Ìyábọ̀ Òjó is all about káwọn èèyàn kú because of wọ́n fẹ́ fi ọmọ òkókó tó wà involved by donation.
Your boy is fine. He's sleeping.
Kàmọ́rù ló wọlé dé yìí. Ìyábọ̀, how market? Jẹ́ kí n ka kínní, ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ ká play fídíò eléyìí. Ó ti ayé eléyìí ti tán. Eléyìí ti gbàgbé pé ọmọ kò lénìyàn lòun. Eléyìí ti gbàgbé pé nínú ayé kò sí bóun ṣe máa rìn tóun ò ní pàdé irú wa. Fídíò tó dẹ̀ ṣe fún mi, mo mọ̀ọ́mọ̀ gbójú ẹ̀ síta ni. Ìwọ tó fẹ́ pè é, tó fẹ́ fún níṣẹ́, ìwọ tó fẹ́ fún ní MC, ṣé o ti rí irú iṣẹ́ tó ń ṣe fún Ìyábọ̀ Òjó? Àbó òrí kẹ tó pè sí iṣẹ́, gbogbo ẹni tẹ́ máa ń pè àwọn MC, ẹ ti rí irú iṣẹ́ tó ń ṣe fún Ìyábọ̀ Òjó. Ẹ má rántí bó ṣe mock mi nígbà àdúmọ̀tà ṣe rí iṣẹ́ tó tún wá ṣe lánàá. Kò mọ̀ pé Ọlọ́run ọba tí kò lé ni kó tó mú ni, ó ti prepare ìtìjú àgbáyé fún Ìyábọ̀ Òjó. Now, ẹ jẹ́ ká play ẹ̀ láti bẹ̀rẹ̀ ká gbọ́ tán.
Àbímọ láti Tanzania, kú ewu ọmọ. Àná wa Juma Jux yóò dọ́ọ̀lù ẹ̀ rárá, pápá wọn ti lọ wáyé àti bímọ o. Àbímọ o. Orí àǹtí Lizzy tó ti gbóná wá. Orí àǹtí Lizzy ti gbóná wá. Ó ti gbó.
Kẹ tó pè síṣẹ́, ṣe ti ríṣẹ́ tó ń ṣe o? Kẹ tó pè síṣẹ́, kẹ tó bá dòwò pọ̀ nínú ayé, Ẹ ti rí business tó ń ṣe o. Ẹ má yẹ pé tó bá pè sí party, wàá rí sórí ẹ lórí Gistlover. Ò ní là sọ fún ẹ.
Akí màmá wa Ìyábọ̀ Òjó kú ọwọ́ lómi o. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Pápápá màmá ti gbéra ó dìde.
Ó máa gbéra.
God bless you, ma.
Àgbà tó kù Mohbad ti ṣe donation, kò wá ní gbéra. Abiyamọ ni. Ah, abiyamọ gidi gan. Ṣáà wò dáadáa kó má lọ bára ẹ lọ́dọ̀ Gistlover. Lára àwọn ọmọọṣẹ́ Gistlover nìyẹn, wojú ẹ o. Abiyamọ ni. Ah, ìgbà tó kù Mohbad wà níbi tán ṣa wẹ́lẹ́wẹ́lẹ́ sí mọ́ṣúárì tí Mohbad ò tí ì wọlẹ̀. Ah, ah, abiyamọ gidi. O ò rí wọn yẹn sáré bẹ̀rẹ̀ tó ń bẹ̀rẹ̀ property Mohbad. Abiyamọ ni. Gbà tó ti fòkú Mohbad àtòkù Fọlá tó ti fi tu owó jọ. Abiyamọ ni. Pápápá ni. Àpápá ṣé òkú Mohbad ṣì wà? Wọn ló kú Mohbad ti dàkísà sí mọ́ṣúárì. Ìyẹn òkú tí Ìyábọ̀ fi gba donation. Abiyamọ ni. Kò wá ní má jà abiyamọ. Kò má bá jẹ. Ok, ẹ̀yin tẹ́ ń wò mí, ṣáà lè fòkú ọmọ ọlọ́mọ, òkú tí ó kàn yín lọ́wọ́ kàn yín lẹ́sẹ̀, ṣáà lè fòkú ẹ̀ gba donation? Abiyamọ gidi ni. Kò bá má jà abiyamọ, amáyé aláyé abàjẹ́ amúniúdí ti Very Dark Man o. Ẹ alọ fíṣù ẹ lọ́dọ̀ ọ̀gá ẹ̀ lọ́hùn Gistlover. Òwò abiyamọ ni. Ẹ tó release òhò èèyàn tó tún mọ́ ọmọ ọlọ́mọ tó rán lọ ẹ̀wọ̀n. Abiyamọ ni. Ẹ bá wa wojú ẹ̀ dáadáa. Lára àwọn tí ó ń ṣiṣẹ́ fún Gistlover nìyẹn o.
Ó lọ sọ alájọ̀dọ̀ ọmọ. Àwọn tí ń sọ alájọ̀dọ̀ ring light náà wọ́n sọ alájọ̀dọ̀ ring light.
Ìyá Mohbad, àwọn ọlọ́jọ̀jọ̀ ring light rèé o. Ìyá Mohbad, ẹ rántí pé mo sọ fún yín gbà yẹn. Ó gbọ́, ó lọ sọjọ́jọ̀jọ̀ ọmọ, àmọ́ Mohbad ń ṣọlọ́jọ̀jọ̀ mọ́ṣúárì. Olórí burúkú ni Ìyábọ̀ Òjó. Olórí burúkú gidi ni Ìyábọ̀ Òjó. Yàsín olórí burúkú. Ah, wọ́n sì brain gbogbo àwọn èèyàn dàbí tèmi. Ọlọ́run, mo dúpẹ́ o. But when my mommy was praying for me, Ọlọ́run fún ọmọ mi ní ọgbọ́n ọmọ àtòyé tójú ti Súlómọ́nì lọ, kò yé bí ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Ah, àbí ó lọ sọ lọ́jọ́jọ́ bá mi wá admin mi. Ẹ̀yin ṣẹ́rẹ́ níwọ̀n tó bá sọ̀sọ̀ kú sọ, ẹ kò fi red dead sí i. Ó yẹ yín, admin mi ti lọ ṣe, ó ti lọ, èyí obìnrin ti lọ ṣọdẹ ọlọ́jọ̀jọ̀ adé orí ẹ̀, èyí ọkùnrin ìyẹn máníjà, ìyẹn ti wà ní aṣẹ́wó ń ṣọlọ́jọ̀jọ̀ ògùn. Ìyábọ̀, o ò ní ṣoríire tọmọtọmọ ẹ̀. Let me tell you something. According to Yoruba right, do you know that Ìyábọ̀ Òjó must never ever ever go to any party until tán bá sin Mohbad? Ìyábọ̀ Òjó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ló ṣe ń sáré pé kán tètè sin Mohbad. Ṣé mọ̀ pé it's against the culture? Kẹ́ ẹ gbọ́ dáadáa lẹ́nu, it's against the culture. Òkú tó ti tọ́ ilẹ̀ wò tí Ìyábọ̀ Òjó ní kan hù padà. Ṣé o mọ̀ pé any one of them wọn ò gbọ́dọ̀ lọ ìlú bá ń wà tí ìlú bá ti ń dún? Ká máa ti sọ pé Ìyábọ̀ Òjó ṣe party mẹ́jọ, wọ́n tún lọ ṣe lọ́jọ́jọ́ ọmọ. Ṣé o mọ̀? Ṣàmì sọ, ẹ má bínú, traditional right mo sọ fún yín and it's not fake. Tó bá jẹ́ pé 20 ọdún ni wọ́n sin Mohbad, since tí Ìyábọ̀ Òjó gba owó ń bẹ̀, tó fi platform Ìyábọ̀ Òjó, WhatsApp group tí Ìyábọ̀ Òjó create, ó tún fi hàn pé tòótọ́ náà fòkú Mohbad gbowó. Ìyábọ̀ Òjó dẹ̀ sọ fún wa wípé bàbá Mohbad ò fẹ́ justice, pé ó ń fòkú ọmọ ẹ̀ gbowó. Ìyábọ̀ lábẹ́lẹ̀, ìwọ́n dẹ̀ ń fòkú Mohbad. Ah, Ìyábọ̀ chachachachacha. Ẹ jágbọ́jà ni ọlọ́jọ̀jọ̀ ọmọ, ọlọ́jọ̀jọ̀ ọmọ, ẹ já gbọ́. Ẹ lọ bè lọ́wọ́ àwọn èèyàn. Òkú Mohbad ti tọ́ ilẹ̀ wò, àtìyábọ̀ o, àtìyàwó Mohbad o, kò sí kankan nínú wọn tó gbọ́dọ̀ lọ síbi tí ìlú wà. Ògbé tá a bá ń wò yín látọ̀ọ̀kan, ó ní táwa ń rí, táwa mọ̀. Ó yẹ àwa lè kéré lọ́jọ́ orí bọ̀, àgbàlagbà làwọn. Ó gbádùn mi. Ọlọ́jọ̀jọ̀ ọmọ, gbéra. Ẹ wo dáadáa, ẹ ti rójú ẹ, ó ń ṣiṣẹ́ fún Gistlover o. Ẹ ti rí tó bá pè sí party àbò ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú ẹ̀, tó gba àwọn òwò tó ń jáde lọ́dọ̀ Gistlover náà ló mọ bóyá débẹ̀. Ojú ẹ̀ dáadáa o, má là sọ fún ẹ o. Ẹ mọ̀ pé mi ni máa ń predict fún yín bí. Ah, àwa ò mọ̀dí tí Ìyábọ̀ ṣe ní pé kán wú Mohbad o. Ẹ ṣáà máa gbọ́, ẹ máa gbọ́.
Lápá bí àti yóò tó ṣáìtì ring light bá. Alright, Portable olórin pàjáwìrì pé.
Ṣẹ gbọ́, àǹtí yóò tó ṣe, ẹ ti rí.
Ẹ̀mí ẹ̀ gbé ohun tó ń forí sọ? Ṣé ẹ̀mí ẹ̀ gbé nǹkan tó ń forí sọ? Ta ló fẹ́ bá mi sọ fún bó ti kó bá rẹ̀ láwùjọ? Ẹ̀yin abiyamọ, ẹ bá mi sọ fún un. Ẹ bá mi sọ, ẹ̀yin abiyamọ, ẹ sọ fún un. Ẹ̀yin abiyamọ, ẹ sọ pé ó ti kó bá rẹ̀ láwùjọ. Ẹ wojú ẹ̀ dáadáa o. Ó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Gistlover, ó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ìyábọ̀ Òjó. Ẹ ti rí, ẹ wojú ẹ̀ dáadáa. Ó yá.
Àti Very Dark Man olórí ìmọ̀.
Má gbé Very Dark Man mọ́ra. Jẹ́ ká sọ̀rọ̀ nípa ìhòòhò Very Dark Man tó ń fi sí péjì Ìyábọ̀ Òjó, tó feature lọ́dọ̀ Gistlover. Ìyẹn ni kò jẹ́ ká padà sí. Má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn rárá. A ní interest nínú Very Dark Man àti Portable. Àwa márùn-ún ni Gistlover post: myself, Portable, Very Dark Man, Bobrisky àtàrà. Ó ti yé, ọmọ kékeré ló ń ṣe wọ́n, tó bá yá wọn máa jágbọ́n bí Gistlover ṣe ń operate. Ó ti yé, a ní interest nínú Portable àti Very Dark Man. What we are interested in now, right now, òun ni pé báwo ni nudity Very Dark Man ṣe dé Gistlover láti WhatsApp Ìyábọ̀ Òjó. Nǹkan ta ní interest ní lórí nìyẹn. Ẹ ti rójú ẹ̀ dáadáa, ẹ ti rí. Ẹ send ẹ mọ̀ ǹjẹ́ kẹ́ send ẹ sáwọn parent yín. Ẹ mọ̀ ǹjẹ́ send ẹ, ẹ send ẹ sí gbogbo èèyàn. Tẹ bá ti pè sí anything, ẹ máa bára yín lọ́dọ̀ Gistlover. Lára àwọn tó ń fún Gistlover ní information àwọn èèyàn ní society nìyẹn. Ẹ wojú ẹ̀ dáadáa, ẹ má láà sọ fún yín o. Ah, mo dẹ̀ ní ìdí iṣẹ́ tòótọ́. Ọmọ bá ń gbàṣọ mi, àwọn èèyàn kún bá mi mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Bá ń gbàṣọ mi, wọ́n ní mo ní ìdí iṣẹ́. Á dáa fún wọn tó ní I need that you need a job. Ó ṣe jáde. Ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, òun ṣe warriors nìkan ṣoṣo. Ẹ ti rójú ẹ̀, ẹ ti rí iṣẹ́ tó ń ṣe fún Gistlover. Ẹ rí i pé ó fẹ́ change narrative. Òun ò ní interest nínú ìhòòhò Very Dark Man. Rántí pé ìhòòhò Very Dark Man tó mèkẹ́ dọ́dọ̀ Ìyábọ̀, tó padà lọ feature lọ́dọ̀ Gistlover, next ìhòòhò lè jẹ́ ìhòòhò ọmọ ẹ̀. Next ìhòòhò ó lè jẹ́ ìhòòhò tiẹ̀ fúnra ẹ̀. Next ìhòòhò ó lè jẹ́ ìhòòhò ọkọ ẹ̀, ó lè jẹ́ ìhòòhò aláàánú ẹ̀. This is right time for every abiyamọ to stand against Ìyábọ̀ Òjó. Ìhòòhò Very Dark Man tó ń send sọ́dọ̀ Ìyábọ̀ Òjó, báwo ló yẹ dọ́dọ̀ Gistlover? Ìyábọ̀, jẹ́ kí n wá ka kínní ẹ̀. Pẹ̀lẹ́ Ìyábọ̀ dé, kí ni wọ́n ti wá bẹ̀ sí? Ó ga. Ẹ wo, ẹbí léèrè dáadáa nípa òkú ọmọ tó ṣẹlẹ̀. Ẹ lè sọ fún mi pé kò mọ̀ nípa Àdúmàtà. Ẹ lè sọ fún mi pé kò mọ̀ nípa Àdúmàtà. Wọ́n mọ̀ nǹkan tí Very Dark Man gbé dání ni wọ́n ṣe jọ ń push narrative. Ẹ wojú ẹ̀ dáadáa. Ó mọ̀ nípa Àdúmàtà, ó mọ̀ nípa Àdúmàtà, ó mọ̀ nípa gbogbo nudity àwọn Very Dark Man. Ó mọ̀ nípa ìwọ́n ló ṣe wọ́n push narrative. Ẹ bèèrè lọ́yẹ̀ pé narrative tó push, ẹ bèèrè lọ́yẹ̀ pé èmi ṣe Lizzy Anjorin ṣe rí. Ẹ bèèrè lọ́yẹ̀ pé narrative tó push against Lizzy Anjorin, ẹ bèèrè lọ́yẹ̀ pé ṣó ní ẹ̀rí àti tìdúmàtà àti wọ́n ti bímọ tó kú. Ẹ bèèrè lọ́wọ́ ẹ̀. Ẹ wo dáadáa, is working along with Gistlover. Ẹ ti lójú ẹ̀, is working with Gistlover. Tó bá pè sí anything, àbò mọ́ àbò súnmọ́, your story will feature on Gistlover. Then don't forget, lára àwọn tó mú àwọn òwò káàkiri kan fáwọn Gistlover. So be careful, guys, be careful out there, be careful. The next victim of Iyabo Ojo and these people could be you, your children, your helper. Remember, we don't want this type of people to continue this way. They need to change. They need to change. Ẹ ti rí, we don't want this in our society. Ó ti yé, we don't want instigators in our society. These are people tí wọ́n jọ run Naira Marley, tó jọ run Very Dark Man. The same thing náà ṣe fún Lizzy Anjorin. He is one of Gistlover and Iyabo Ojo's weapon on this cyberspace, destroying innocent people, destroying those that employ people. Ẹ wo dáadáa, àtúmọ̀ case ẹ̀ wá. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ yẹn, ẹ jẹ́ ká pí ẹ̀tọ́.
Àwọn méjèèjì wá forí dára àtẹ̀tọ́ nínú níṣẹ́ o.
Ẹ ti bóyá rí diversion ni o, ẹ má gọ o. Ẹ jẹ́ ká focus lórí Very Dark Man, Lizzy Anjorin àti àwọn ẹ̀rí tàbá ń gbé wá. Ẹ ti bóyá rí ìjọ tó ń bí wọn ní kí náà bí wọn lákọlù ògìnà bí bóun ṣe parí ayé tiẹ̀ nìyẹn o. Ó parí ẹ̀ sọ́dọ̀ Sátánì, Gistlover àti Ìyábọ̀ Òjó. Ẹ ti rí. Ladies, ẹ wà careful. Gbogbo àwọn ọmọ ẹ̀ máa láwọn fẹ́ bá yín ṣe skit.
Wọ́n máa gbé òhò yín, ẹ̀kọ́ rí òhò yín tó feature lọ́dọ̀ àwọn Gistlover. Ẹ wà careful. Àwọn ilé wọn làwọn fẹ́ yálé yín, wọ́n fẹ́ fi ṣe skit. Wọ́n máa gbé information yín lọ fún àwọn Gistlover. Ẹ ti rí, ẹ ti rí, ẹ wojú ẹ̀ dáadáa. We will create more awareness. Manager, bá wa take notes, bá wa take notes o. Èwo lélẹ̀? Ok, ìyá mi, ẹ ti rí. So now, èwo lélẹ̀? Tìdúmàtà lélẹ̀. Mo máa bè lọ́wọ́ yín, is he working with Gistlover and Iyabo Ojo, yes or no? Ẹ wò, ẹ wò.
Tọ́ ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún. Ìgbà òpin ọdún la wà yìí. Àwọn tí wọ́n máa ń sábà jọ ń jẹ òpin ọdún làwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ party àbáwọn tí ń taṣọ. Àmọ́ lọ́pin ọdún 2024 yìí, àwọn ọlọ́pàá ní kásá òtún. Bí bàbá rẹ bá jọlọ́pàá, máa jó síbi tó wù ọ́. Ò yáwó lọ́wọ́ bàbá ẹni bọ́. Bàbá rẹ ní kásá òtún. Tẹrú tọmọ lọ́wọ́ agbófinró ń tẹ̀ lásìkò yìí. Bí wọ́n ṣe ń sùn Táyé, wọ́n ń sùn Kẹ́hìndé. Ọlọ́pàá sì.
He was mocking Very Dark Man here. He was actually mocking Very Dark Man. Ìgbà yẹn náà gbé Very Dark Man tó lọ tì mẹ́wọ̀n. So he was actually mocking. Is he working with Gistlover, yes or no? Is he working with Gistlover, yes or no? He was actually mocking Very Dark Man nígbà tó tì mọ́lé níbà. Ẹ máa gbọ́.
Jẹ́ àjàyọ́ kódà wọ́n ń dìrẹ̀lẹ̀. Lánàá àti màmá Bobrisky sáré àti bàbá Bobrisky, bọ̀dá Idris. Níparúgbó ara ṣe bí obìnrin olùkàn lárúgbó ọjọ́.
Is he working with Gistlover, yes or no? Is he working with Gistlover, yes or no? Is he working with Iyabo Ojo and Gistlover, yes or no? Ẹ wo dáadáa, ẹ já gbọ́ tán.
Kódà ó ṣèdí lárúgbó ọjọ́. Àtọrọgún ẹ̀ Very Dark Man. Ọlọ́pàá tipátipá lórí social media. Ọlọ́pàá àfipájẹ láì ṣàfipájọba. Àwọn méjèèjì sáà lọ́wọ́ ọlọ́pàá ti tẹ̀ lánàá. Bobrisky ń jápa ìní ọba lọ gbá mú. Very Dark Man fẹsẹ̀ ara rẹ̀ rìn lọ tẹ̀sán ní ọba ní kíni.
Is he working with Gistlover, yes or no? Ẹ bá mi dárúkọ ẹ. Tó bá yẹ kó iṣẹ́ pọ̀ pẹ̀lú Gistlover, ẹ dárúkọ ẹ, kẹ́ forúkọ ẹ sí, kẹ́ sọ pé lágbájá is working with Gistlover, and show his video and picture to your children, to your family, to your helper. They should run away from him.
Mo ti débi tó máa gbé òní lọ lásìkò yìí. Àwọn méjèèjì ṣáà ti yọ èrú màlẹ̀ bálọ́sẹ̀ kọ̀ǹdé ìságọ́ ọlọ́pàá báyìí o. Bí n bá sọ pé ẹ̀wọ̀n na prison, ẹni mi wàyí ẹ̀wọ̀n na prison. Ẹ̀wọ̀n na prison. Mi wàyí ẹ̀wọ̀n na prison. Etí wo la fẹ́ fi gbọ́ pé freedom ti wà ní prison? Etí wo ló ń gbọ́ pé freedom wà ní prison? Sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, ọlọ́wọ́n ọba méje ń sọ̀rọ̀ sọ báyìí o. Ìpè èèyàn ló lé o, àǹtí Lizzy Anjorin. Ìsọpẹ́ ẹjí gọ́ọ̀dì o. Mo ní wọ́n frame yín ni o. Wọ́n frame yín ni o, àǹtí Lizzy. Wọ́n frame yín ni o.
Is he working with Gistlover? Yes or no? We need to expose these people. We need to expose them. I've known for long that he's working for Gistlover for a very long time. I've known that he is working for Gistlover. So we'll continue to expose them so that you ladies will be careful out there. You won't see your nudity on Gistlover. You won't see your story on Gistlover. So let's listen to this. Let's listen to this. Sherry, ẹ fún mi, ẹ̀rí ó tiẹ̀ tún fi kíní sí i. Ẹ fún mi ní tìdúmàtà. Ẹ fún mi ní tìdúmàtà. Ẹ fún mi ní tìdúmàtà o. Ó dà kó wà bẹ́ẹ̀. Ń bọ̀. Ń bọ̀.
Na prison. Meanwhile, ẹ ní wọ́n frame yín ni o. Wọ́n frame yín ni o, àǹtí Lizzy. Wọ́n frame yín ni o, àǹtí mi Lizzy.
Mo fẹ́ play fídíò ọmọ yìí fún yín. Ẹ wo fídíò ọmọ yìí.
Ọmọ lọ́mà lọ́ba lọ́ba ló máa ń bá ọmọ àti òmẹ́nu ọmọ agbẹ́nìkan ló bá ń pa ẹ̀. Ẹlòmíín lè ní frame iyebíye ńlẹ́ tí wọ́n sì tún máa frame ẹ̀. Ní Saudi Arabia wọ́n frame ẹ̀. Ìdúmọ̀tà lẹ́kọ̀ọ́ wọ́n frame ẹ̀. Pọ́tẹ́bù ọmọ ọlọ́lọ́mí nìkan mo rò pé ní frame lẹ́jù. Frame tí ó frame ẹ̀ lò.
Ṣe rí pé his target is always with people Iyabo Ojo and Gistlover are targeting. It's all about Gistlover. It's all about Lizzy Anjorin, Omolalomi, Very Dark Man. Is he working with Gistlover? Yes or no? Hmm? Ẹni pé kò ní nǹkan kan méjì, Lizzy Anjorin, Ọmọlálọmí, Very Dark Man. Ẹ ti rí.
Lójú frame tí Portable ọmọ ọlọ́lọ́mí ní lé lọ. Bísà ló ti máa sọ ọ́ ní ṣèyí mi, ṣèyí mi, ṣèyí mi. Ṣèyí ló kọrin tó sọ̀rọ̀. Ó ní orí tó bá máa jẹ̀kọ́. Ó wà nínú ẹlikọ́pítà. Yóò yọrí síta, yóò jẹ̀kọ́. O lè ti máa sọ.
Ṣe ti rí? Ẹ máa gbọ́, lè tí máa ṣọ́ọ̀bù, ẹ máa gbọ́.
Ní Cairo, ní Egypt, wọ́n sì kúrò ní Cairo, ó sì máa bọ̀ nílùú Mọ̀tá.
Ṣe ti gbọ́? Am I communicating?
Sori pé tó bá wá fún mi, mi ní sọ kankan. Tó bá wá fún mi, I don't have choice than to expose you. So guys, be careful of this guy in the society. He's actually getting information for Gistlover, and he joins Gistlover and Iyabo Ojo to mock people. Fídíò tó wá ṣe yìí, fídíò tó ṣe yìí, pẹ̀lú ẹ̀rí tí mo mú wá yìí, fídíò tó ṣe yìí, fídíò tí mo play dancing sí, fídíò tó ṣe yìí.
Tọ́ àbímọ láti Tanzania, kú ewu ọmọ. Àná wa Juma Jux yóò dọ́ọ̀lù ẹ̀ rárá. Pápá wọn ti lọ wáyé àti bímọ o. Àbímọ o. Orí àtìlẹ́sìn tó ti gbọ́ná wá. Orí àtìlẹ́sìn.
Is he working with Gistlover and Iyabo Ojo? Yes or no? Aláti ya newborn baby àti newborn baby àti ìyá tó bí ìyá yẹ ìyá ní gbogbo ìjọ máa ṣọ́kù ní sẹ́ẹ̀, gbogbo ìjọ máa ṣọ́kù ní. Is he working with Gistlover? Yes or no? So be careful of him. We bring him in future. A ní àti Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ àtìrandíran ẹ̀, wọ́n máa fọjọ́ ọlọ́jọ́ kánjú kù ni, wọ́n máa tàràkà kúrò láyé. Bí Ìyábọ̀ Òjó ṣe ń parọ́ mọ́ ìṣẹ̀dá àwọn ọmọ ọlọ́mọ, tó ń ba tiwọn jẹ́, tó ń cancel àwọn èèyàn, wọ́n ṣe máa cancel Ìyábọ̀ Òjó, wọ́n á cancel àwọn ọmọ ẹ̀, wọ́n á cancel ọmọ ọmọ ẹ̀, wọ́n á cancel ìrandíran ọmọ Ìyábọ̀ Òjó. Àwọn ọmọ Ìyábọ̀ Òjó aláre kú bí Ìyábọ̀ Òjó ṣe máa ń ṣe fáwọn ọmọ ọlọ́mọ. So now, ẹ jẹ́ ká lọ wo, ẹ jẹ́ ká tún wo eléyìí. Ó tiẹ̀ nìkan tí mo fẹ́ gbé wá fún yín ká tó lọ sọ́dọ̀ Ìyábọ̀. Ó nìkan tí mo fẹ́ gbé wá fún yín. Lórí burúkú ẹ̀dá. Ẹ jọ̀ọ́, bá mi wọlé ká tó máa lọ. Fún mi ní fídíò ibi tí Esabod ti ń perform ritual tó ti yọ ìlàrí tó lóun fẹ́ ya èmi àtàlájì fún mi. So ẹ jọ̀ọ́, ẹja gbélé ẹgbẹ́ ìdàbí òkú.
Internet will crash.
Ẹgbẹ́ rí ẹgbẹ́ lórí.
Internet will not hang o. You know that sometimes internet dey hang. Internet will crash. There is no blogger in Nigeria that will not carry this story.
Olóhùn láṣìírí mi lọ́wọ́.
Because I go dey mention his name. That's why I can't come out and say your story. Because I think of all the homes that will be broken.
Ok, òun ló ṣe ń lo blogger. It's okay.
You know that story. I will come out with
Ẹ wo.
Facts and figures, date and time, name and face. I have a
Ẹ jẹ́ kí n máa block ẹni yìí sìn. Ah.
I have a book where I wrote everything down.
Ẹgbẹ́ erí bí òkú, ẹgbẹ́ erí dáadáa, ọkùnrin ò balẹ̀, ẹgbẹ́ erí dáadáa.
Go that route with you.
Ẹgbọ́.
Yet. Not yet.
Ẹ máa gbọ́.
I won't go that route.
Ẹ máa gbọ́.
That's why I warned your husband that he should go and treat you.
Ẹ gbọ́.
Because I don't want when we get
Ìyábọ̀ Òjó tó dẹ̀ mọ̀ pé 30 years lọ ìyá ẹ̀ ló lọ́gbà ẹ̀ wèrè, orí pé ó kọjá yẹ saying you want my husband, orí pé ó kọjá àyẹ̀wò lórí burúkú tó lọ́kọ̀ dalẹ́ rí, wọ́n tó ń gbẹrù lórí àwọn ọkùnrin olórí burúkú ṣọ̀pọ̀ kéku ẹ tó ti ṣòfò àwọn ọmọ ẹ. Ìwọ ọmọ ìyàwó èrè tí ìyá ẹ lò 30 years lọ́gbà wèrè, ìwọ pé ọkọ tèmi kó túùtì mi, ìwọ olè ọ̀lẹ́ alápá má ṣiṣẹ́, ìwọ abatẹnijẹ, owó rí owó dàbí owó. Kí ni ìyàtọ̀ orí ẹ àtòrí Mohbad? Kí ni ìyàtọ̀ orí Mohbad gan tó wà mọ́ṣúárì? Ó sàn lórí ẹ lọ, torí orí burúkú ni wọ́n gbó orí kórí, ó dàbí òkú tó ti yẹn bá mú. Ṣé Ìyábọ̀ Òjó kọjá àyè àbí ò kọjá àyè pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń gbọ́ lẹ́nu ẹ̀? Ṣé Ìyábọ̀ Òjó celebrate yàn rí? Ṣó celebrate yàn rí? Apart from that, kí ló dé tí Ìyábọ̀ Òjó ṣe ń wá káwọn tó ń ṣe aburú fún kan celebrate yẹ? Torí o fẹ́ bà tiwọn jẹ́, o fẹ́ mú wọn kúrò láyé, káyé má bàa fura pé wọ́n ni ọmọ ohun tó ń ṣe, ọmọ ohun tó ń ṣe lórí burúkú, ọmọ ọmọ òfò.
Case now, when we go to court now, You will now start claiming that you have mental health. Then you better go and treat your mental health now.
Ṣé ń gbọ́ lórí burúkú ọmọ tí yẹ lò 30 years lọ́gbà wèrè? Ṣé ń gbọ́?
That is still early before we start. Because when we start, other ones, I swear, we are finishing from one now. You take, see, mo ní owó láti ṣe jọ. Unfortunately, mi kọ́ ni mo sọ̀rọ̀ wá tí wọ́n á náwó.
Olówó láti ṣẹjọ́, àmọ́ olówó tó lè fún ìyàwó Mohbad, gbogbo wa tọrọ bára. Olówó ìwọ ìlówó wa tọrọ bára, wàá wà nínú ilé mìrẹ́ǹtì, wàá máa fọ́kàn. Yàgò, orí ẹ ti dàrú, orí ẹ ti burú, ó ti ya wèrè. Wàá jókòó sínú ilé mìrẹ́ǹtì, wàá dẹ̀ máa fi ẹnu yẹran sọ́bẹ̀. Ìwọ ní owó, olórí burúkú ràn yálà ya ẹ. Ìwọ lè lówó lọ́wọ́ kó máa ba yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ó tòṣì ní ẹ́, akíkanjú olórí burúkú, ó tòṣì ní ẹ́, kó sí lọ. Olórí burúkú tó ti mọ sàárì àwọn ọmọ ẹ̀ ní ẹ́, kó rí burúkú lọ. Ìwọ ní owó, olórí burúkú títí ẹ ní owó, olòṣì oníbàárà, olórí burúkú, ọmọ ọmọ òfò. Ẹ wò.
You understand? So owó wà nílẹ̀, ìgbé mi tẹ̀ save fún owó sì wà nílẹ̀ tí mi tẹ̀ sí fọwọ́ kàn.
Lórí a gram of gold rà, ìwọ olówó ló lè wọlé sí 10K. Olówó lọ́wọ́ ló rí nǹkan oríire kankan ṣe. Ìwọ lówó lọ́wọ́, ẹ máa wo beggar, ẹ máa wo abirùn, ẹ máa wo ọmọ tójú ti kún, ojú ti kún ẹ̀ Ìyábọ̀. Ìwọ ní owó lọ́wọ́ láti gbé mi ṣẹjọ́, ìwọ beggar tí ò bá sókun Mohbad àtòkù Fọlá tó fún ẹ lóúnjẹ, níbo ni wo bá wà lẹ́nu ẹ? Mo níbo ni ìwọ ò bá wà tí ò bá sókun Fọlá àtòkù Mohbad? Olórí burúkú, àwọn òkú ọmọ tó bí jọ, ó wá ń fi owó òkú àwọn Fọlá àtòkù Mohbad, ó fi ń pákéjì àwọn òkú ọmọ títí ẹ. Olórí burúkú, ọmọ òfò.
Mo máa bẹ́ẹ̀ ṣe ẹjọ́ yẹn débi tí wo ó máa ní àpẹẹrẹ gidi. Mo máa jókòó sí ẹ lọ́rùn báyìí.
Ẹdìyẹ ni mímì lórúkún ẹjọ́, ekò lóò lọ́rùn ẹjọ́. Èmi máa pa ọ̀la máa pa lẹ́sẹ̀ fi ń pèkú lójú ọ̀nà. Ìtàkùn tó bá ní kẹrin má kú òkè àlọ́, òun àtẹ̀yìn òjò lọ́bì kankan mọ́, òun gangan gan lè rí máa gùn fi gòkè àlọ́. Ìyábọ̀, mo pity ìgbésí ayé ẹ tó ti burú yìí. Ẹ jẹ́ ká gbé mi wá. Ìyá, mo ń gbọ́.
Ìṣẹ́gbẹ́.
Ẹ máa gbọ́.
Tó bá ti dárúkọ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ìṣẹ́gbẹ́.
Ẹ gbọ́, ẹ gbọ́.
Ìṣẹ́gbẹ́.
Ta ló ń jà fáǹtì sí? Ẹ máa wo lórí púpọ̀ ọmọ tí mo jù lọ ní gbogbo ọ̀nà. Ẹ wò, ẹ máa gbọ́, ẹ wò.
Ìṣẹ́gbẹ́. Tó bá ti dárúkọ àti levels kan náà ni. That means o tó bá mi.
Ẹ máa wo oníbàárà bàbá Mohbad, ọpẹ́lọpẹ́ òkú Mohbad. Olórí burúkú lélẹ́yìí, èmi rẹ́ǹtì lólórí burúkú wà.
Ìjà mi. Ọmọ onílẹ̀ ni.
Ẹ máa gbọ́.
Ọmọ onílẹ̀, ọmọ onílẹ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Levels kan náà ni.
Ẹ máa gbọ́.
That means o tó bá mi jà mí.
Ẹ gbọ́.
Ọmọ onílẹ̀ ni. Ọmọ onílẹ̀, ọmọ onílẹ̀ ni.
Ó admit pọ̀ mo nílẹ̀ ní mi, sales girl mi ló jẹ́ náà. Ó admit pọ̀ mo ní sales girl ni wọ́n, pathetic sales girl. Ìwọ tó rí yẹ ti burú nù kòtò tó wà.
Ọmọ onílẹ̀, mo ní connections bàjẹ́. Gbàgbé.
Irú connection ló fi rán Jẹ̀ṣà lẹ́wọ̀n is a question. Mo ní connection ló fi rán Jẹ̀ṣà lẹ́wọ̀n, àbí o ò fi connection yẹn ní láárí? O ò fi connection yẹn ṣoríire? O ò fi connection yẹn ran àwọn ọ̀dọ́ lọ́wọ́? Instead, tó ń gbé orí àwọn ọ̀dọ́ lọ kọlu ẹni tí ò ní dáríjì wọn. Connection ara ẹ̀ hàn pẹ̀lú lèmi rẹ́ǹtì.
Tó ti ń ṣorí burúkú ẹ̀ ilé mi rent tó wá ń bẹ́ẹ̀ sùn mọ́, connection ẹ̀ hàn gan, ó hàn gan, ó hàn gan.
Connection gidi ní agbára gan. Ṣé lè ń gbé ẹ̀ gan? Connection. Èmi ò.
She got nothing. Ìgbà táwọn Naira Marley gbé, ó ń sunkún tó ń wa kún jẹ ni. She was there for days in prison. She got nothing. Tó bá ní connection, ìwọ kọ́ ló máa sọ̀rọ̀, ìwọ kọ́ ló máa sọ̀rọ̀, ìwọ kọ́ ló máa sọ̀rọ̀. Voice note mi tó bá ti leak, ẹ lọ fi jẹ́ dodo. Any voice note mi tó bá ti leak, ẹ lọ fi jẹ́ dodo. Kókó ni wípé kí ni ẹ pọn Very Dark Man ṣe lọ́dọ̀ Ìyábọ̀ Òjó? Báwo ni ó kó Very Dark Man, báwo ló yẹ dé Gistlover látọ̀dọ̀ Ìyábọ̀ Òjó? Ohun tá à ń béèrè ni. Gbogbo orí àti àtẹ̀fẹ́ ṣe fracas yẹn, we are not interested. Òtítọ́ la gbé dání báyìí.
Ṣé àwọn tí kò bá lókìkí lásán for nothing sake? Wọ́n mọ̀ ọ̀rọ̀ dànù. Èèyàn ní láti talẹ̀ kí n tó ní connections. Ọmọ onílùú làwà.
Ìtorí ilẹ̀ yẹn ló ṣe attack mi. Ayé Ìyábọ̀ Òjó ti bàjẹ́. Ẹ̀yin èèyàn, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ tó tara Ìyábọ̀ Òjó jáde pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ lẹ́nu Ìyábọ̀ Òjó? Jọba mi pè é, bá mi pe mánéjà ìwọ. So torí ilẹ̀ tí ta ló ṣe attack mi. Àìsí mo ń gbọ́, kò ṣiṣẹ́ Facebook.
Ọmọ Abẹ́òkúta ni mí, nílùú Ìtòkò.
O ti dọ̀bà Abẹ́òkúta báyìí.
Tó bí bàbá mi.
Tó bá ti fẹ́ tọrọ owó lọ́wọ́ àwọn Ìgbò, alọ́mọ Ìgbò lòun. Tó bá ti fẹ́ tọrọ owó, tó bá ti sọ pé ọmọ Abẹ́òkúta lòun, ó ti ní Yorùbá kan tó ń tọrọ owó lọ́wọ́ ẹ̀ tó jọ ń tọra wọn.
Ìtòkò àwọn kan dẹ̀ tó wá láti Ọ̀yọ́, àwọn kan wá láti Ọ̀wọ̀. Ògùn ló spread, àwọn kan wá láti Ghana.
Ìbílẹ̀ ti máa mọ̀ pé olórí burúkú ọmọ kò mọ nǹkan kan. Donation ṣe rí Ìtòkò, gbogbo àwọn ìlú tó ń dárúkọ yẹn, ó ti fẹ́ gba donation bẹ́ẹ̀, ó fẹ́ tọrọ bára. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jẹ́, ok, ẹ jẹ́ ká lọ sórí nǹkan tó post lẹ́yìn. Ẹ jẹ́ ká lọ sórí nǹkan tó post lẹ́yìn. A máa play àwọn fídíò later. A máa play àwọn fídíò yìí wà pa. Mo ń gbọ́.
I just left. So he would have wanted your mom back if she had.
Ẹ wẹ̀ fún mi ní di ọ̀dà wọn yẹn, ibi tó sọ pé ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin yẹn, àwọn eléyìí la fẹ́. Ìyábọ̀, máa mess ẹ up ó. Ẹ wò Kí lẹ rí tí ẹ sábọ̀dù
Wọ́n mú ìlànà. This is spiritual enemy. Wípé mo kọ́kọ́ láti ìlọ́kọ̀ láti ṣe ìlọ́kọ̀ orúkọ tẹ̀lé bísí tàbí ìfẹ́ mo kọ́ sí bí.
Ìyábọ̀, if I may ask, why did you include Arike in your attack? Okay, o rò pé o máa manipulate àwọn èèyàn pé Mr. Lawal àti Àríkẹ́ ló pa àwọn ọmọ ẹ̀ láì ṣe mi. Let's continue. Mo ń gbọ́, mo ń gbọ́.
Ṣe yà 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 yà.
For those of you on Instagram, coming to Facebook to do, come and see what she has been doing. Ẹ máa gbọ́.
Mo fi ìpínlẹ̀ sí àárín wa àti Lizzy àti Láti tí mo ń pè lọ́wọ́lọ́wọ́, orúkọ tó ń pè ní tó.
Ẹ gbọ́, kí lẹ rí tí Esabod ṣe yìí? Ó ń perform ritual. Ẹ wá wo Ìyábọ̀ Òjó. Gbogbo ẹ̀ la máa fi hàn yín. Ẹ jẹ́ ká gbọ́.
Kò sẹ́ tó spread ọ̀rọ̀ ẹ̀ gbọ̀nsán mọ̀ kò ti ya wèrè, kò sẹ́ tó spread ọ̀rọ̀ ẹ̀.
Ó máa pé mummy á mọ̀ pé tí Tóyìn arrest ẹ̀ ń gbà yẹn.
Tí Tóyìn arrest ẹ̀ gbà yẹn. So Ìyábọ̀ Òjó, you are aware. Ok, gbogbo àwọn arrest ẹ̀ má mọ̀ wọn fi ṣe set up ni. Ok, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
Wọ́n fi ṣe ló kú òkú tó fi ṣe yẹn, èmi máa.
Ìyábọ̀ Òjó, tẹ bá ní good case, kí ló tẹ fẹ́ ṣe case ń lóko òru? Ìyábọ̀, kí ló tẹ bá ní good case tọwọ́ yín mọ́, kí ló tẹ ṣe lóko òru? Ìyábọ̀ ti bà ayé jẹ́. All of you watching me, Ìyábọ̀ ti bà nǹkan jẹ́. Oh, if you will imagine what Ìyábọ̀ Òjó has done to people, ah ah, ẹ̀rù àwọn ẹ wo, ah, gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ bímọ, tẹ́ fẹ́ jèrè ọmọ yín.
Like the video, guys. Please like, like, like.
Ìyábọ̀ ti bà ayé jẹ́. Ah, ẹ máa gbọ́.
Àjùmọ̀ ní wọn ààrẹ sọ wípé yìí ló gbé àwọn mo ní wọn.
Arrest ẹ̀, wọ́n ti mú.
Wọ́n fẹ́ arrest ẹ̀. Èmi ìgbà pé ó ti mọ ní bọ̀sán arrest ẹ̀.
Wọ́n fẹ́ arrest ẹ̀ pa ni. Ìyábọ̀, sórí pé iná tó dálẹ̀ dé gúnugún, sórí pé ẹdìrí ẹ̀rànà ẹ ló padà fi dáná sunra ẹ̀. Ṣé o padà ṣẹ̀wọ̀n l'Ábùjá bó o padà ṣẹ̀wọ̀n? Ṣé Naira Marley padà tì ẹ́ mẹ́wọ̀n l'Ábùjá àbí Naira Marley ò padà tì ẹ́ mẹ́wọ̀n l'Ábùjá? Ṣé Sam Larry padà tì ẹ́ mẹ́wọ̀n l'Ábùjá àbí Sam Larry ò padà tì ẹ́ mẹ́wọ̀n l'Ábùjá? Ìyábọ̀, ó sá lọ ní báyìí náà, ó sá lọ ní. Ẹ máa gbọ́ lọ.
Wọ́n arrest ẹ̀, wọ́n dẹ̀ gbé lọ court, wọ́n ní kó sanwó kan, kò san.
Mummy, mo ṣe.
Wọ́n gbé lọ court. Ìyábọ̀ Òjó, kindly provide evidence. Ẹni tó gbé wá kò ń ṣọ̀tẹ̀ ẹ̀. So irú case yìí gan, táwọn bá dé court, because ọmọ afẹ́ ń pèèyàn kan. Welcome back, guys. Ẹ bá wa rí share.
Ah.
Kí on flag. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, on flag wa now. A máa block ẹ. Bá mi rí share. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, ẹ bá mi rí share, ẹ bá mi rí share. Ohun tá lẹ ń gbọ́ lọ́dọ̀ Esabod tó ń fún Esabod ní information yìí, ohun tá lẹ ń gbọ́ níbi tí wọ́n ti ń lo ìyàrí tó ti ń perform ritual, ṣóhun Ìyábọ̀ Òjó kọ́ lẹ̀ ń gbọ́ tó ń fún Esabod ní information? Hmm? Ẹ máa gbọ́.
Mistake. Kókò sí dárúkọ Ìyábọ̀ tó kọ́ kí kò ṣe
Kí ló dé ìdárúkọ Ìyábọ̀? Máma sọ yẹn mọ́, ẹni tó ganu ayé, ẹni tó ganu ayé.
Mummy, ẹ jẹ́ kó kánú ayé.
For those of you on Instagram, did you see how Iyabo Ojo has been coming to Facebook to perform ritual on Lizzy Anjorin's marriage? Have you seen it? Ṣe rí i pé Ìyábọ̀ Òjó, ibi tí wọ́n ti ń ṣe ritual fún ìgbéyàwó Lizzy, ṣe rí i pé bẹ́ẹ̀ ló ti lọ fún wọn ní information? Ìyábọ̀ Òjó ti bà ayé jẹ́. Ìyábọ̀ Òjó ti bà nǹkan jẹ́. Ìyábọ̀ Òjó ó ti bà torí donation. Ẹ jẹ́ ká lọ, mo bọ̀. Ṣé pa ẹ̀ kíní ẹ̀ lélẹ̀? Ìyábọ̀ Òjó ní my position 26 kẹ́yìn ní 26/07/2025. Àpárọ̀ aṣọ yìí, ọmọ ìgíìsì ó ti dùn wọ́n pọ́lọ́ ẹ jù. A máa gbé yẹn wá àwọn ọ̀fẹ́. Ah. All these ones are on sale zone. It's very beautiful though. If you want to have any party, you want to do any party, just contact me. Eh, eh. Mo ń bèèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n wá ní pé because we live in a society that has become easily decided by concocted falsehood from online content makers. So online content makers ní orí lọ́wọ́ yìí, ọmọ yóò wò. Ó ní in an attempt to set the record straight and avoid lies which seem to be repeatedly mouthed around to create an impression of truth, it is better to respond, otherwise the gospel of foolishness, ta ló bẹ́ẹ̀ kọ gbogbo orí burúkú yìí, would ascend the crescendo of conscience. To begin with, it should be reiterated, the very first video I made about seeking justice for Mohbad clearly stated that I couldn't fight the battle alone. Ta ló kó aṣọ sí ẹ lápá, Ìyábọ̀? Olè. Battle wo lòkú Mohbad kó wá sílẹ̀? Ìyábọ̀ tó tó ṣe ló bá wà. Ó dàbí kí n rí ẹ, kí n mú etí ẹ, kí n lọ, kí n fà, kí n wá tẹ̀ ẹ́ ní kò lẹ́gbẹ̀ẹ́ orí pẹ̀ẹ́. Ogun olùkú Mohbad dá sílẹ̀ fáwọn family ẹ̀ tó lágbára wọn ò ká. Ẹ́ Gbàgbé lọ́ọ̀yà pé lọ́ọ̀yà ló bá kọ́ ẹjọ́ ẹ̀yìn èèyàn. Ah. Ó ní very first David about seeking justice for Mohbad clearly stated that I couldn't fight the battle alone. Ta ló pè é sí battle? I call on everyone ready to join the fight of bringing Naira Marley down, including known celebrity, àwọn celebrity tó ti bà tiwọn jẹ́ tí wọn ò rí jà kankan tà mọ́. Then Ìyábọ̀, when Naira Marley sent you a gift, did you call on all Nigerians? Did you send part of that gift to your celebrities táwọn náà ní rògbòlò tẹ́jọ́ ń bà tọmọ ọlọ́mọ jẹ́? It's an harmless question. If I'm making sense, ẹ jẹ́ àwọn mélòó ló ń wò wá sí? Ẹ bá wa rí share gbogbo ẹ̀yin abiyamọ. Junction tá à ń lọ là ń dé. Mo dẹ̀ sì ní, mo sì ní fídíò Very Dark Man tí mi ti parí lánàá. Very Dark Man tún ti jù mí sílé ní. Very Dark Man máa rọra. Ṣé kí n bẹ́ẹ̀ send ògógóró ègùn 25 litres?
Yeah. Ah, Bukky Jesse.
Now, Ìyábọ̀, ó ní I called on everyone ready to join the fight of bringing down Naira Marley, abi, not mentioning their names. Two groups formed, one for a peaceful walk and others. Ìyábọ̀ Òjó, ṣé o rò wípé group tó dálẹ̀, Ìyábọ̀ Òjó, so you were the one that created the peaceful walk. Let me quickly bring a video to show Nigerians how you created WhatsApp. Ah, oh. Let me go and look for the video. Let me go and look for the video. Where to go back?
You are fine now. I'm very tired, but I just thought
Mama, please drop your WhatsApp number for me.
I have to come and do this video.
Yeah.
Abi, oh, I'm not even see how all this. Why? I don't see money. Yes, this I used to play game around midnight.